Mo máa tún kí káàbọ̀ sínú ìròyìn ti àṣálẹ́ yìí. Èmi àti àyà náà ní o. Bẹ́ẹ̀ náà ni a ti mọ̀ pé yín olólùfẹ́ wa ti wọ̀ ń kalẹ̀. Bẹ́ẹ̀ náà ni abala comment section náà la gbà wọlé. Ibi táwa gbà wọlé lónìí, Àbújá la lọ tààràtàrà lórí ọ̀rọ̀ ti MC Olúọmọ tí wọ́n ní ilé ẹjọ́ ní kò gbọ́dọ̀ dé orí àga chairman NURTW l'Àbújá o, pé kò gbọ́dọ̀ dé headquarter. Ṣùgbọ́n MC Olúọmọ ó fò fẹ̀rẹ̀gẹ̀dẹ̀, ó gba headquarter lọ. Ó ní wọ́n ti gé òun létí lọ, òun ò gbọ́ nǹkan kan mọ́. Bẹ́ẹ̀ náà la rí àwọn tilẹ̀ Haúsá, àwọn tí ọ̀gá wọn ní oríṣiríṣi àwọn ìpínlẹ̀ ní wọ́n ti ń kí ní mẹ́sàn-án mẹ́wàá tán kí káàbọ̀. Ẹ̀rí fìlà orí wọn gan-an, ó ti ṣàfihàn wípé Àbújá rèé o, MC Olúọmọ ti wà lábújá. Ẹjá sí ohun wọn lẹ̀ kẹ́ ẹ gbọ́ ìwọ̀nba nínú ọ̀rọ̀ tí wọ́n sọ.
My name is Umaru Malam Baba, Adamawa State Chairman, NURTW.
My name is Ismail Abubakar Sardaunan Biya Maza Wajen Koto Dokin Burga Dan Moyi Gada Sarkin Yakin Mai Girma Gwamna.
My brand new president, I am Comrade Kalu Lazar.
State Chairman, Enugu State. Thank you so much.
Assalamu alaikum, sunana Umar Muhammad, Adamawa State Secretary.
Mr. President, you are welcome on board. Comrade Stephen Dele.
Assalamu alaikum. With due respect, sir, my name is Rufai Ode, the HOD Corporation Welfare, NURTW.
Okay, Resolution Committee, Alhaji Yaya Zizigi, Chairman of that committee, Comrade Collins Nebo, Secretary, Comrade Stephen Akintola, Member, Alhaji Sanusi Mohammed, Member, Comrade Amadu Musa.
Progress.
Thank you, Comrade. I want to appreciate every one of us here. You are most welcome.
Ó dá àwọn náà lẹ́sìn gbọ́ yẹn o. Akànní káfíhàn yín ní etí tó gbà lọ kó gbá bọ̀, ẹrù tán kó jáde lánàá, Àbújá náà kó wá o. MC Olúọmọ kó mọ bá ṣe lọ lóko. Ó dá ẹjẹ́ àpọ́nbẹ̀wọ̀n ẹjẹ́ àfọ̀fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ dé Kaduna. Bẹ́ẹ̀ náà ni lọ́dọ̀ ẹbí El-Rufai láwọn ti gbọ́ pé ìjà ti bẹ́ẹ̀lẹ̀ láàrin ìyá àtọmọ o, ìyàwó El-Rufai àtọmọ El-Rufai. Ẹ̀sìn mọ ẹmọ ọmọ yìí, ẹnu ẹ̀ mú gan. Ojoojúmọ́ ni Seun Sanes ní mọ̀ ń gbé wá tí mọ̀ ń bi léèrè ọ̀rọ̀. Kí ló wá fàjà? Ìjà kínnímọ̀ ni wàhálà tó ṣẹlẹ̀ láàrin presidency àti bàbá Ọbásanjọ́. Ó ti divide the family o. Wọ́n ní ìyàwó ń gbèsè yín APC, bẹ́ẹ̀ lélẹ́yìí ó ń gbèsè yín Ọbásanjọ́. Ìyẹn ọmọ ló bá ń láálí gbogbo àwọn agbẹnusọ ààrẹ Tinubu lánàá wípé irú ìtukùtù wo náà ń tú jáde yẹn, irú ọ̀rọ̀ àlùfànṣá wo náà ń sọ sí odidi Ọbásanjọ́, wípé ṣé tí Ọbásanjọ́ sọ, ṣé kò rí bẹ́ẹ̀ ni? Ó ní gbogbo wọn ti ya wèrè. Ó náà lẹ́rí tó kọ síbẹ̀ yẹn, Bashir El-Rufai ló sọ bẹ́ẹ̀. Ó náà ti ya wèrè, ó ní wọ́n ní àrùn ọpọlọ. Fẹ́rẹ́gẹ́dẹ́ níyà rẹ̀ náà bá fò sábẹ́ ẹ̀bẹ̀, ló bá dá lóhùn wípé, "Ah, ìwọ ọmọ yìí, so o sì sú ọ̀ sódò lójú wípé ká ní bàbá rẹ̀ sì wà ní government tó sì jẹ́ ẹgbẹ́ APC lòun náà wà, so o lè mọ́ sọ owó ọ̀rọ̀ yìí?" Ó ní bàbá àwọn yóò ti resign. Ó lóun gan òun ó ti fìwé lẹ̀. Ó ní bàbá àwọn ò lè bá wọn, kò lè pẹ̀lú ọ̀bọ jẹko pẹ̀lú gbogbo òsì tí àwọn APC ń ṣe. Ah, mo lọ́mọ El-Rufai ní sọ̀rọ̀ sí i, mo ní ó yóò dùn nígbà tó jẹ́ pé bàbá rẹ̀ gan wọ́n ti yọwọ́ kílàńkó rẹ̀ láwo ẹ̀wọ̀n jẹ́ orí ipò kankan. Bẹ́ẹ̀ náà ni EFCC ń lé kiri, ICPC ń lé kiri, wọ́n fẹ̀sùn kàn kókó owó jẹ. Ṣùgbọ́n ìyá rẹ̀ ń jọ bẹ́ẹ̀ ni pé ìyá rẹ̀ gbọ́n, ó yá tètè ṣe sí abiyamọ kó mọ̀ jẹ́ wípé bí ó bá dọ̀la, EFCC náà bá níwájú ilé wọn. Gbogbo ọ̀rọ̀ tán jọ takùrọ̀sọ náà lẹ̀ ń wò, tó ń sọ̀rọ̀ síra wọn, tó ń búra wọn. Òyà rẹ̀ ní jẹ́ Adizat Ismail El-Rufai. Ó ní, "Are you sure you had been saying this if your father were part of this government?" Ó tún wá dáyà rẹ̀ lóhùn. Ó ní, "I believe I would actually, because I believe he would have resigned by now due to the failure he had once disassociated with himself." Ah, ó sà sọ ìbò òun bó ṣe mọ̀ ọ́ sọ, ṣùgbọ́n ó ti dájà lẹ́nu family o. Bóyá bàbá Ọbásanjọ́ ni ó wà á rè parí ìjà wọn, àbí báàrẹ Tinubu bá dé láti Brazil, wọ́n kàn sí. Ó dẹ̀ jẹ́ kó mẹ́wọ̀n ẹjẹ́ asáré dé ọ̀dọ̀ ẹni tó jẹ́ igbákejì gómìnà ìpínlẹ̀ Èdó tó ṣẹ̀ dórí oyè ní ìsìn. Wọ́n bí láwọn ọ̀rọ̀ kan lórí ti ọmọ òsì ọmọlẹ̀ wípé àkílódé Ṣé ẹ fẹ́ máa fi egbòsegbò lé ni? Ọmọ ẹ ti yá sáré fọmọ jẹ kọmíṣánná, bó ló ṣe jẹ́? Ṣé torí pé ó jẹ́ ọmọ Oshiomhole? Ó ní ìdáhùn sí ìbéèrè yìí àtàwọn ìdáhùn míì tó dáhùn lórí àwọn nǹkan kan tí wọ́n fi tán béèrè lọ́wọ́ rẹ̀, pàápàá jùlọ lórí tó bá kúrò lórí ti ọmọ Oshiomhole tán, yóò sọ̀rọ̀ lórí ti accountant general náà. Ó ní EFCC ti gbé. Ẹ sì mọ̀ wípé Ọbaṣẹ́kì tó lóun rè gbọ́lídé, òun rè sinmi lóyìnbó tí ò rojú ráàyè gbé ìjọba alẹ̀ tó sá lọ, kò sí mbẹ́ lọ́jọ́ tán gbéjọba alẹ̀, òun ló sì yóò gbéjọba alẹ̀. Ó ń sá fún EFCC. Kó tó lọ náà ní tí ń sọ̀rọ̀ EFCC, wọ́n ti ń sọ létí rẹ̀. Ó ní òun ò ṣe nǹkan pamọ́, ó lóun ò jẹun gbì, òun ò lè kú ju ẹjá gbọ́rọ̀ lẹ́nu ọ̀gbẹ́ni kókó méjì ló púpọ̀.
Is this not what former President Obasanjo was talking about, politicians engaged in state capture?
This position has nothing to do with Adams. In short, Adams didn't even want it. He went against it. But the governor, because of the vision that he wants for the people of Edo, he has made his mind to have Dr. Sirin Adams Oshiomhole to be in our cabinet, not because of the father. In short, the father did not even have any role, no influence about him. So for us, we have made up our mind. We are going to look at the competence, not because this person is a son of who or any other person. But even if you talk about former President Obasanjo, whatever he says, that is not the case here in Edo. That whatever is going to do, should, that's fine. But for us, our peculiarities are different.
Ohun tó sọ ń bẹ̀ náà ni pé kí ló dé, bó tiẹ̀ jẹ́ ọmọ Oshiomhole ni, pé kò sí tí fi ń ṣèyàn, competence làwọn fẹ́ wò, so kójú òṣùwọ̀n, so lè ṣe, so mọ, so kọ́ṣẹ́mọṣẹ́. Wọ́n ní táwọn ń wò nù. Wọ́n ló jọmọ Oshiomhole lónìí, ó lè jọmọ ẹlòmíì lọ́la. Wọ́n ní Oshiomhole gan ò fọwọ́ sí pé inú rẹ̀ ò dùn sí. Ẹ gbọ́, sóòótọ́ ní sọ. Ìbéèrè tí ó mọ̀ tẹ̀lé báyìí, ó ní ti ìbéèrè ẹni tán gbé àti bí wọ́n ṣe náwó.
We were just inaugurated a few days ago. I don't think we have. There is also, let me bring something to your notice. As we speak, the Accountant General that served the previous government had been in the custody of the EFCC. So Edo resources are all completely frozen. So we don't have access to funds, not to talk about mobilizing contractors for now.
Ó ló sọ yẹn, orí kò sówó ńlẹ̀ báyìí ó débi pé àwọn wà mọ́ nánàkúnà àbáwọn mọ̀ ná eléyìí tí ì ṣe nàkúnà. Ó ní wọ́n ti gbé accountant general wọn nítorí wọ́n fẹ̀sùn kàn án. Accountant general ti last tó bá kíní ṣe ni o, tó bá Ọbaṣẹ́kì ṣiṣẹ́. Ọlọ́run yọ Ọbaṣẹ́kì. Ẹ bá ní òun ò jẹ́ ń gbìn ní òun ò lè kú gbìn pé òun ò lẹ́bọ lẹ́rù, ó sì sá lọ. Ẹnu la gbọ́ pé lórílẹ̀‐èdè UK, àwọn ọmọ Nàìjíríà mẹ́rin kan tí wọ́n fi bẹ̀ ṣe ibùgbé, bóyá bí wọ́n bẹ̀ ni, bóyá wọ́n jápa lọ bẹ̀ ni, la gbọ́ wípé ọwọ́ ti bá ó tán, ti fi sẹ́wọ̀n báyìí nítorí wípé wọ́n ń jàjà gbòòrò. Wọ́n rò pé Nàìjíríà là ń wà. Wọ́n náà ń ṣe páńlé, wọ́n ń ṣe bó ṣe wù wọ́n, wọ́n ti gbàgbé lé. Wọ́n ní odò tó bá gbàgbé orísun rẹ̀ yóò gbẹ ni. Wọ́n ń ṣe bí ọmọ onílùú, wọ́n ń ṣe fẹ̀rẹ̀gẹ̀dẹ̀, ṣùgbọ́n wọ́n ti jail wọn dànù báyìí. Wọ́n kó wọn sẹ́wọ̀n wípé ibo lẹ́rù pẹ́ wà. Wọ́n ròyìn wọn, wọ́n ti ẹ̀ níbì kan wà tó ń pè ní Peckham sí ń bẹ̀rùn. Ah, wọ́n níbi Nàìjíríà ni. Wọ́n ní exactly, ẹ rò pé Òṣòdì lẹ́wà. Ẹ gbọ́ sí lóòótọ́ ni n ò débẹ̀ rí, ọmọ oko lèmi. Lọ́rọ̀ kan, àwọn eléyìí tí ń fẹ́ wọn sára rin dín o, wọ́n ti ń fẹ́ wọn sára rin dín torí ìjà gbòòrò tán jà ní UK. UK ò rí bákan náà mọ́ o. Ó dá ní báyìí, èèyàn mi, á ṣe abala confirm ẹ̀kọ́ tó send ẹ̀ lónìí, ṣùgbọ́n nínú ìròyìn lérèfé yìí ni ó bá wá. Ẹ mọ́ bínú, lẹ́yìn kínní ló yẹ kó wá. Ẹ̀yin comment section, abala comment section, ẹ jọ̀ọ́, ẹ gbà láàyè, ẹ jẹ́ àlò nínú ìròyìn lérèfé. A fẹ́ sáré confirm kankan fẹ́yìn èèyàn wa. Bẹ́ẹ̀ náà ni lónìí lórí ti abala confirm ẹ̀kọ́ tó send, ó ní fọ́nrán kan táwọn èèyàn ń jù kiri lórí ọ̀rọ̀ ti Trump tó ló sọ wípé ó dárúkọ ọmọ Nàìjíríà pé òun ó fojú àwọn ọmọ Nàìjíríà hàn màbo méjì ni. Ìkan náà wà náà tí wọ́n ní ó yan ọmọ Nàìjíríà kan gẹ́gẹ́ bí alábàáṣiṣẹ́ rẹ̀. Àwọn èèyàn òun ráàyè, wọ́n ń fààyè lẹ̀ láti kà wọ́n kinní yẹn, wọ́n ń fi kinní yẹn ṣe rí. Ẹni tó kọ kinní yẹn, ó gbé píkṣọ ara ẹ̀ sí ni. Ó lóun ronú bígbà téèyàn bá lálàá pé ní tóun fẹ́ dà kì í. Trump ò yan ọmọ Nàìjíríà kankan báyìí o, tàbí kí n tiẹ̀ sọ báyìí, Trump ò yan ọ̀gbẹ́ni yẹn o. Píkṣọ ẹ̀ náà lẹ̀ ń wò yẹn. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ tí wọ́n ní Trump sọ, AI ní o, mi ò ní sí ohun ẹ̀ lẹ̀
Torí YouTube ò fàyè gba èmi láti lo AI.
Nínú fídíò yìí ló ti sọ wípé Trump ní òun ò ní fọ́mọ Nàìjíríà kankan visa mọ́. Trump ò sọ bẹ́ẹ̀ o.
Ọ̀rọ̀ tó ń sọ yẹn tó dàbí pé ẹnu ẹ̀ ń tán pè ní AI rèé o, wọ́n mimic. Trump ò sọ bẹ́ẹ̀ o. Kò sọ pé ẹ òun ó ṣe kinní kan. Gbogbo ọ̀rọ̀ tó sọnù bí kò sọ bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ àmọ́ confirm ẹ̀ ká tó send ẹ̀ o. Mo ti sọ fún wa yọ̀ọ̀dà fún gbogbo wa. Ìdí òtítọ́ àtòdodo la wà wà. Ibà òtítọ́ yín náà rèé o. Èmi náà ní ibà òdodo kọ́lọ́ kẹ́kẹ́ bọ́lọ́run ṣe gbé kalẹ̀ wa. Ìparọ́ ń bì bá a bá ṣàṣìṣe, àmọ́ ṣe kí ni, àmọ́ sọ níta gbangba, àyíbo ẹnu lórí irọ́ ẹ, nítorí pé àwa ìṣe irọ́ ń parọ́ fúnrọ́ níbí, torí Yorùbá náà ló lọ tó bọ̀. Wọ́n ní bí irọ́ bá ti kọ́kọ́ lọ níwájú sáà kan náà, lóòótọ́ máa overtake, yóò sì ná lálùbọ́lẹ̀. Àwa máa fi òótọ́, a máa fi na irọ́ lálùbọ́lẹ̀ ni. Ẹ máa confirm ẹ̀ kẹ́ tó send ẹ̀ o.
Òun náà lẹ ti gbọ́ yẹn o. Ẹ mọ́ confirm ẹ̀ kẹ́ tó send ẹ̀. Ní báyìí, ẹ jẹ́ wá wọnú ìròyìn tá a fi káde gbogbo abala ti ìròyìn lérèfé, ká tó wá mọ̀ wọnú àkójọpọ̀ ìròyìn yẹn, ìròyìn ọlọ́mọlé fún tàṣálẹ̀ yìí. Ó ní ọ̀gbẹ́ni tẹ̀ ń wò yìí o, Minister of Works rẹ̀, David Umahi. Òun náà lòun handle títì tí wọ́n ń ṣe lọ́wọ́, Calabar sí Calabar sẹ́kọ̀ọ́. Òun ló ń handle ẹ̀ tán wọlé lọ rẹpẹtẹ. Òun náà ní ìkànnú àwọn senator tí wọ́n ń bá wí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wípé kó mọ̀ wá sọ̀sọ̀kúsọ níwájú àwọn, tóun náà fèsì padà tó ní kálóhùn wà ń bẹ̀ ni wọ́n lè bóun sọ̀sọ̀kúsọ bẹ́ẹ̀, pé tá ń tó gbóná wojú ẹkùn. Lọ́rọ̀ kan, ìròyìn tó ń tẹkọ̀ létí sí wa lágọ̀dọ̀ wa ló ń fi yé wa wípé wọ́n mọ̀ rí iye owó tó tó ₦4.6 billion nínú account ministry rẹ̀. Kì í ṣe nínú account tiẹ̀ gangan, nínú account ministry tó ń ti jẹ́ mínísítà. Wọ́n ní wọ́n náwó lọ yàfùyàfù, wọ́n náwó lọ bí ẹlẹ́dà, wípé wọ́n ọmọ ìgbà tán ná ₦4.6 billion nínú owó yẹn. Bóyá escape mind wọn ni, bóyá oversight ni, bóyá misappropriation ni, àti ìmọ̀. Ṣùgbọ́n wọ́n sọ wípé accountant general nínú report wọn, nítorí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wọ́n ti ń ṣe report báyìí, ìyẹn audit report. Ṣùgbọ́n ìròyìn tá à ń gbọ́ ni wípé ministry ni wọ́n wá dojúkọ ní ìsìn, kì í ṣe Umahi gangan o. Wọ́n tún wá ń sọ, wọ́n ní 2021 ní ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀ sí ní jẹyọ. Wọ́n ní AG ní ó detect ẹ̀ nínú account, nínú annual report náà ti fi síta wípé lábẹ́ ìgbà tí bàbá wa BRF, bàbá Fáṣọlá, Babátúndé Fáṣọlá, wọ́n láwọn ni wọ́n wà lórí oyè ńgbà náà nígbà tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ o. Làwọn yẹn wá ní ó ṣe já wọn, kí ló dé, kí lẹ tú débẹ̀, kí ló dé tẹ̀ jogun omi, kí ló dé tẹ̀ rèé tú file? Ṣùgbọ́n àti ìgbọ̀kan sọ nǹkan kan, wọ́n ní wọ́n ń retí kí ministry sọ̀rọ̀, bóyá ministry wà fìwé pé mínísítà tí wọ́n ṣe Minister for Works and Housing lábẹ́ ìṣèjọba Buhari ni. Tó bá ní mọ̀ nìkan mọ̀ yẹ ìṣèjọba Buhari wò, nǹkan ó mọ̀ hàn. Ṣùgbọ́n kì í ṣe Umahi o, Umahi kọ̀, ṣùgbọ́n òun ló di ministry mú báyìí. Ìdí tí wọ́n ṣe fi àkọlé yẹn mú àwọn, kí ló dé tí wọ́n kúkú gbé ẹni tó jẹ́ kìíní síbẹ̀ ńgbà náà? Èwo wà ní ti fọ́tò Umahi tẹ́ẹ̀rì gbé bẹ̀ báyìí? Ẹni ẹlẹ́ni ẹ̀rú ò ti máa bà. Lọ́rọ̀ kan, wọ́n ní lábẹ́ ìṣèjọba bọ̀dá Babátúndé ní bọ̀dá Nàìjíríà ìṣá, Ọlọ́run ṣàánú wa. Ó dà ní rí ìjọba ìlú oúnjẹ ẹjẹ́ abọ́dì sọ́dọ̀ gáàmì ọ̀gbẹ́ni Bọ́bí fún ìròyìn àkójọpọ̀ tàṣálẹ̀. Ẹ mọ́ bá ń ká lọ, yóò dùn mọ̀rìn mọ̀rìn báyìí. Báwo ẹ bá pín kó kálí kó kakò, ẹ mọ́ dání kan jẹ́ o.
Ẹ̀yin ará mi gbogbo gbogbo, ẹ̀yin tìdílé aláyọ̀, mo tún kí yín káàbọ̀ sínú ìpàdé ọmọ ìlú lónìí o. Ìpàdé aláyọ̀ náà ni o. Ibà ròyìn náà ni ibà bí wọn débẹ̀, ibà yànnàná, ibà kanjú abẹ́ǹkò, ibà sísọ lójú eégún. Èmi náà níbà nà ń bẹ́, ibà gbáǹkọ́gbì. Èmi náà níbà rìn gìnìgìnì tí kú mi àì tí kú yóò rìn gìnìgìnì. Mo tún ti kó àwọn ìròyìn míì wá tí wọ́n mọ̀ fi tíkù yín ẹ̀ lónìí náà ni òní ogúnjọ́. Ó mọ̀ tún ti ń lọ. Òní ogúnjọ́ nù oṣù kọkànlá ọdún 2024, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ àwọ̀ December lọ́dún yìí náà bá bá tiẹ̀ lọ.
Àmọ́ dúpẹ́ ẹ̀mí o, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ó lè wàpò rẹ kó mọ̀ tí ìsìn tó fẹ́ ń bẹ̀, ṣùgbọ́n pẹ̀lú sùúrù àtàdúrà gbígbà àti ìgbàgbọ́ àti fífi sẹ́kún ìgbàgbọ́, gbogbo ogun régé lọ́jọ́ kan tí wọn náà ó yọ̀ ẹ̀ tó sì mọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Á dá gbogbo ọpẹ́ padà sí ọ̀dọ̀ Ọlọ́run o, Ọlọ́run tí ń bá wa ṣe nínú ìpàdé ọlọ́mọ ìlú yìí. Ó dáa ní fọ́pá pọ̀lọpọ̀lọ péjọ lónìí. Ẹ̀ mo kàn ní kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ yín ni fún tànà ẹ̀, nítorí ọmọ tó bá dúpẹ́ orí àná yóò rí mi gbà ẹ̀. Ó dá ní báyìí, bá a kéde yín náà ní kí wọ́n á mọ̀ náà ń bẹ gbogbo àwọn àkórí ìròyìn táyà ti kó dàlẹ̀ lórí tábìlì mi, kí n mọ̀ dami tútù wájú ká lè jọ tẹ̀lẹ̀ tútù káwájọ mọ́ kọ́wọ́rìn wọ́bi gíga báyìí. Ẹ bá yọ, ẹ bá pín kó kálé kó kákọ́, ẹ mọ́ bá kọ ìmọ̀ràn yín sábẹ́ comment section, torí eléyìí tẹ́ ẹ kọ lánàá ó la lò lónìí báyìí, eléyìí tẹ́ kọ lónìí ó ńlá lò lọ́la. Ẹjọ́, ẹ mọ́ bá wa wò fínífíní, ẹ mọ́ jẹ́ ogún ju ó bẹ́ẹ̀ náà ni. Ẹjọ́, ká tó wá mọ́ lọ, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pè sórí one number kan báyìí tí mo fi sórí kinní, ẹ gbọ́ program yẹn délẹ̀, ìtumọ̀ ènìyàn live show, ẹ gbọ́ délẹ̀. Mo ti change number yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti pè síbẹ̀, bóyá number yẹn block yín ni, èmi kọ́ mo block yín o. Wọ́n ti ṣe nọ́mbà yẹn síbẹ̀, nọ́mbà àbí iṣẹ́ ni, ẹ lè pè mí síbẹ̀, ṣùgbọ́n mi ni mo ṣe mistake tí mo fi sí orí kínní. Nọ́mbà àbí iṣẹ́ ni, ẹ lè pè síbẹ̀. Bẹ́ẹ̀ bá pè báyìí, yóò jọ bí ẹni tó ń ring, yóò sì block. Bẹ́ẹ̀ send message, yóò block yín dànù. Nídìí èyí, ẹlẹ́ẹ̀kejì yẹn ni kẹ́ ẹ máa pè sí, tàbí tẹ́ bá fẹ́ send message, kẹ́ ẹ sì máa fún mi sùúrù, mo lè mọ́ tètè dáhùn. Ọwọ́ kì í ṣàfojúdi. Máa fi nọ́mbà yẹn sórí fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ò tí ì ní. Ẹ mọ̀ pé wọ́n á kí first number ni, kì í ṣàfojúdi o, kì í sì ṣe pé bóyá Bobby kò dá wa lóhùn àbí Bobby fẹ́ yọ wá kúrò nínú kíni rárá. Ṣùgbọ́n lórí àtẹ̀jíṣẹ́ ti YouTube yìí gangan ni mo ti máa ń retí kíní yín. Secondary ní ti WhatsApp, primary gangan lẹ́wọ̀n bọ́mọ bá kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ school, primary ni ó ti bẹ̀rẹ̀. Primary kíní wa gan, assignment wa gangan ni ibẹ̀ ni ẹ mọ̀ bá ń fi àtẹ̀jíṣẹ́ sí. Ṣùgbọ́n ti WhatsApp yẹn bíi backup ni, ti YouTube yìí gangan ni primary. YouTube yìí ni ẹ mọ̀ bá ń kọ àtẹ̀jíṣẹ́ sí ká lè rí nǹkan lò. Ẹ̀yin tẹ́ ń fàtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí mi, àìmọye àtẹ̀jíṣẹ́ tó wúlò gan tẹ́ ẹ mọ̀ fi sí ránṣẹ́ sí mi lórí WhatsApp, ṣùgbọ́n mi ò lè lò lórí YouTube, mi ò ní lè lò ó. YouTube ní kẹ́ ẹ mọ̀ bá ń kọ́ sí. Ẹ mọ̀ jẹ́ ogún o. Bó bá ti gùn jù, tó bá ti kọjá five lines, ẹ parí ẹ̀ bẹ́ẹ̀, ẹ lọ kọ̀ míì. Ẹ lè kọ bó ṣe láìmọye ìgbà, ṣùgbọ́n ẹ mọ̀ jẹ́ ogún jù, torí kó lè size ojú screen tá a mọ̀ fi sí. Àní fẹ́ fi scroll screen nítorí mọ́ gba time. Ẹ jọ̀ọ́, ẹ mo dúpẹ́ lọ́wọ́ yín, yọ̀ọ́dà fún gbogbo wa o. Ẹ a nílànà ń bí, a sì ní ìpele ìpele tá à ń tẹ̀lé. Gbogbo yín lẹ́mẹ̀tọ́ wa ń bì, torí àjọ ń kọ̀wọ̀ rí ni, àjọ ń gbéra wa débẹ̀ ni. Ó dà, àwọn fi nọ́mbà yẹn sí. Bàbá ṣe ń ṣètò, ẹ mọ̀ rí nọ́mbà yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, yóò mọ̀ wá, yóò mọ̀ lọ. Ìyẹn ni kẹ́ ẹ mọ̀ lò, ẹ mọ̀ lò tìrì tẹ́lẹ̀ mọ́ o. Ó dà ó, ẹ ṣeun ṣeun, ẹ kú, ẹ ṣàkú àgbálẹ̀ mi, ẹ kú gbogbo ìgbà mi. Àkọ́kọ́ nú àkórí ìròyìn tá a mọ̀ mú gbọ́ lónìí, ó mọ̀ ní tó ṣẹlẹ̀ nílé ìgbìmọ̀ asòfin. Nǹkan méjì ló ṣẹlẹ̀ nílé ìgbìmọ̀ asòfin o. Alákọ̀ọ́kọ́ lórí ọ̀rọ̀ GMO, ṣùgbọ́n òun láti ṣe kejì, mo kàn sáré mẹ́nu já yẹn ni. Lórí ọ̀rọ̀ tí ìkànnú àwọn senator tó kú, ìyàwó rẹ̀ nìkanú wọn, Ndume, ẹ mọ̀ Ndume dáadáa, mọ́ tẹnumọ́ ọ̀rọ̀ rẹ̀ ń bí ní Ndume bá dìde níbi tó ti ń ṣe valedictory service fún olóògbé Uba, níbi tí wọ́n ti ń ṣe valedictory service, ìyẹn service ìkẹyìn fún olóògbé Ifeanyi Mbá, ní Ndume bá dìde, ó ní òun fẹ́ dá alábàá o, òun sì fẹ́ kí gbogbo iléègbè máa ṣòfin kan fọwọ́ sí. Wọ́n ní nìṣó ńlẹ̀, ìkànnú àwọn náà ló kú yìí, àwọn sì gbọ́dọ̀ pay last respect. Ló bá ní last respect tó ń fẹ́ kàn fún ni wípé kàn fìyàwó rẹ̀ sípò òbí ló ti kú. Mo gbọ́ ìròyìn ẹ báyìí, mo ní ah, jẹ́ ń sáré wá mú báwọn tèmi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ mòfin, àwọn aṣòfin làwọn aráàbí, ẹ mọ́ sì ń gbọ́ o. Wọ́n mọ òfin o, wọ́n mọ. Ṣé wọn mọ tán ṣe ni? Àbò wà ní òfin Nàìjíríà, àbáwá la àmòfin, àbáwá la àmọ́ tán sọ. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ kájọ dá sọ̀rọ̀ yìí. Wọ́n ní ọkọ rẹ̀ ti kú báyìí, wọ́n lóun ni kó wá gbapò. Làwọn ọmọ Nàìjíríà wá ń bi pé tí nǹkan bá ṣe òun náà, nǹkan ò ní ṣe ọ, àgbàdúrà kí nǹkan ṣe o. Bí nǹkan bá ṣe ìyàwó náà, ṣé ọmọ ni ó wà gbapò? Bí nǹkan bá ṣe ọmọ náà, mo ní ṣe bó ti ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ tí kan nú àwọn ìyàwó gómìnà kan kú, ṣé ìṣe ní Calabar àbí Akwa Ibom, tó kú láìpẹ́ yìí, ọmọ rẹ̀ ló gba ipò first lady.
Mo ló ti wá sọ di ogun, wọ́n ti wá sọ di ogún ìdílé báyìí, wọ́n ti inherit post. Ndume náà wá sọ̀rọ̀, ó dárúkọ àwọn mẹ́ta kan, yóò sì yà yín lẹ́nu. Ó ló ṣẹlẹ̀ rí, ó ní kò sóhun tuntun lábẹ́ ọ̀run mọ́. Ó mọ̀ dárúkọ àǹtí Rẹ̀mí Tinubu. Mo ní ìwọ, mo ti lọ sẹ́kọ̀ọ́, mo tẹ́lẹ̀, mo tẹ́lẹ̀ tà sẹ́kọ̀ọ́ pé ẹ wá, ẹ gbọ́ só ṣẹlẹ̀ só ṣe báyìí. Gbogbo tán fi jẹ́ ńlábọ̀ lẹ́kọ̀ọ́ nísàlẹ̀ Èkó, gbogbo ẹ̀ náà ni wọ́n mú wá fún yín. Bóyá parọ́ máa àǹtí Rẹ̀mí Tinubu ni, bóyá òótọ́ ni, àgbẹ̀yìn débẹ̀ ní àkójọpọ̀ ròyìn lónìí. Ẹlẹ́ẹ̀kejì ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin náà ni ìyẹn wá jẹ́ Ilé Ìgbìmọ̀ Aṣòfin kékeré. Eléyìí wá jẹ́ Ilé Ìgbìmọ̀ Aṣòfin kékeré. Wọn ní ẹgbẹ́ kan tán pè ní GMO Free Nigeria Alliance náà ti dìde náà pariwo ilé ìgbìmọ̀ aṣòfin kékeré. Wọ́n pariwo lé wọn lórí wípé ẹ wá, àní kẹ́ ẹ fagilé ọ̀rọ̀ GMO, àní mọ́jèlé ni, àní wọ́n fẹ́ pa àwọn èèyàn rún Nàìjíríà ni. Wọ́n ní kẹ́ ẹ fagilé, ẹ̀yìn tó ń dámọ̀ràn kinní kan níbi tó ti ń ṣe public hearing náà ni, bí ìgbà tó bá ń ṣe town hall meeting. Bẹ́ẹ̀ náà ni mínísítà fún agriculture, òun náà fẹnu sí. Kí ló sọ? Kí ni gbogbo wọn sọ? Kí làbájáde bẹ̀? Ṣé wọ́n máa fẹ́, ṣé wọ́n máa wọ́gilé àbọ̀n ní wọ́gilé? Ọ̀bẹ tiẹ̀ ti gọ́mọ lọ́wọ́ kẹ́ ẹ̀ tó ní kán jọ̀bẹ̀nù. Wọ́n ti ń ta GMO fún yín, wọ́n ti ń gbin GMO Nàìjíríà. Bẹ́ẹ̀ náà la tún sáré tètè àwàràròde orílẹ̀-èdè Kenya lórí ọ̀rọ̀ GMO náà ni o. Ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ lónìí, kò ní dọ́là o. Bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn mi láti gbọ́ o tí wọ́n sọ pé wọ́n pa sójà márùn-ún, wọ́n ṣe àwọn 10 léṣe, wọ́n sì jí àwọn mẹ́rin gbé lọ ní Borno. Mo ní ó mọ̀ ga o, irú ìròyìn wo tún wá lélẹ́yìí? Ebi lánàá la sì gbọ́ tí Minister of Defence tó ní àwọn tí kó helicopter wọlé Italy, bí náà sì ti wá kó helicopter yẹn tuntun tuntun ní o, yanran tuntun tuntun ní. Àwọn aráabí náà sì ń ṣe nǹkan ogun débi pé kì í ṣe wàsá nítàló, tuntun tuntun ní. Ṣùgbọ́n tó ṣẹlẹ̀ ó ṣe ní kàyéfì. Ẹ wo àwọn ẹ̀mí tó sùn nínú iléeṣẹ́ ológun. Musa lérò wípé wọ́n ṣe Yorùbá, torí ọ̀rọ̀ Nàìjíríà ti wá di wípé kó ní kálukú kíá fúnra ẹ̀, torí wọ́n ní tán bá fún wèrè ní ọkọ, yóò roko sọ́dọ̀ ara ẹ̀. Èèyàn gidi wá ń kọ́ nígbà tí wèrè bá mọ̀ pé ó yẹ kó ń roko sọ́dọ̀ ara wọn, nígbà tí ènìyàn gidi tọwọ́ èèyàn gidi bá ba ọkọ ńkọ́, sóhun ó roko síta ni. Nídìí èyí, a mọ̀ wo àwọn, a mọ̀ mójútó àwọn ti Yorùbá. A ní gbà gbogbo ẹ̀yin tí ọmọ yín wà nílé iṣẹ́ ológun tẹ́ jẹ́ Yorùbá, ẹ mọ̀ bá wa kìlọ̀ fún wọn o, dẹ́ẹ̀dẹ́ẹ́ mìràwọ̀ o. Wọ́n sì a nílò wọn o ní ti orílẹ̀-èdè wa gangan, original orílẹ̀-èdè wa, a nílò wọn o. Ẹ mọ̀ bá wa kìlọ̀ fún wọn, kán mọ̀ sí dẹ́ẹ̀dẹ́ẹ́ mìràwọ̀ o. A nìkan mọ̀ represent Nàìjíríà o. Lọ́rọ̀ kan, á mú ìròyìn wá fún yín bẹ̀ lónìí. Bẹ́ẹ̀ náà là á mú fọ́nrán díẹ̀ tó ṣàlàyé rẹ̀, á mú wá fún yín o. Bẹ́ẹ̀ náà la tún gbọ́ o ní Zamfara, wọ́n ní àwọn agbébọn wọ́n dáná sun oko, wọ́n tún jí ọ̀pọ̀ èèyàn lọ. Ẹ dáràn North, ẹ dáràn North, ẹ ti fa jọgọdì lọ, ẹ ti fà lẹ́sẹ̀, ẹ ti fa wàhálà. Ńgbà náà ẹ rò pé business ni, business ni, business ni. Àbí ìṣe gómìnà tó ní àwọn ọmọ àwọn agbésùnmọ̀mí àárín àwọn náà ń gbé, àwọn mọ̀ wọ́n, kinní kan ṣe kinní kan. Ẹ ti fa jọgọdì lẹ́sẹ̀ báyìí ní North. Ẹ ní ìwò tán, ẹ rí torí country táwọn Boko Haram láwọn náà fẹ́ gbà, ọwọ́ North náà ti fẹ́ gbà, ọwọ́ North náà ti fẹ́ gbà. Ogun jà North, ogun jà wọ́n gan, ogun jà wọ́n. Gbogbo tàjẹ̀sílẹ̀ àwọn aláìṣẹ̀ tán tálẹ̀, ó ń kógun jà wọ́n. Torí ẹ̀ làwọn náà ṣe ń ní ká mójútó ọ̀rọ̀ tí ilẹ̀ Yorùbá. Ojúlálá kan fi ń sọrí o. Wọ́n ti ń gbin àwọn ìgbìn ọ̀tẹ̀ kan o sí inú àwọn Yorùbá. Gbogbo yín lẹ sì mọ ọ̀nà tán ń gbà. Mi ò fẹ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ ẹ̀sìn mọ́ lórí ibi. Àwọn kan ti ní mo hate àwọn kan, àwọn kan ní kìíní, mo fẹ́ mẹ́nu bà mọ́. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe fẹ́nu ká mọ́ sọ̀rọ̀, ká mọ́ sòótọ́ ọ̀rọ̀ débẹ̀ wọn, àbí kàkà tá a fi parọ́, àkùkù ní sanko débẹ̀, àfiyín lẹ̀. Ó bá ṣẹlẹ̀, àmọ́ rán yín létí. Bí bá sọ fún yẹn ní agbẹnusọ ẹnu lẹ́nu wá ń rùn ẹ láàyè tí yín mímọ báwọn kan ṣe ń sọ báwọn mùsùlùmí lé ní ẹ ọ̀gbẹ́ni Bobby kínní kan. Bẹ́ẹ̀ làwọn kírísítẹ́nì tó jẹ́ èmi gan tí mo jẹ́ kírísítẹ́nì, bẹ́ẹ̀ làwọn kírísítẹ́nì kan náà wọ́n ń ta òun sí mi o. Ẹ eléyìí tó sọ lórí bàbá Adébóyè yẹn kínní kan, tí èmi wá rán yín? Mo rán yín o. Ẹni tó bá ẹni tọrọ ò bá yá wọn tèmi tọrọ yé.
Tó yẹ yé tí mò ń lọ ọgbọ́n wọn fi sọgbọ́n, tí mo sì rí comment wọn tán ní àwọn gbà fún wọn lórí ilé, àwọn gbà fún wọn lórí ilé. Àwọn ò ṣe rí òtítọ́ ó ní level náà o, ṣùgbọ́n tí òtítọ́ ò ní nǹkan kan tó dàpọ̀ mọ́, kì í ṣe ọ̀pàpọ̀ paradà, kì í paradà, kì í paradà láti irọ́ di irọ́. Irọ́ ò kì í di òtítọ́. Irọ́ ni irọ́ ń jẹ́, kò ní àmúlùmọ́là, kì í sàdàlù, kì í ṣe GMO. Àwọn kan wọ́n máa ń sọ òótọ́, ṣùgbọ́n òótọ́ GMO, à ń bọ̀ lórí ọ̀rọ̀ GMO. Òótọ́ GMO náà máa ń sọ, wọ́n ti tún dá. Irọ́ ni irọ́ ń jẹ́. Òótọ́ ó dúró láàyè ọ̀tọ̀ ni, ó sì jìnnà sí irọ́. Ẹ̀ dàmọ̀ ọbẹ̀ bá wá ní àmọ́ sọ, àwọn ò ní lo diplomacy lórí ọ̀rọ̀ òótọ́, ṣùgbọ́n á fi yín lẹ̀. Tó bá wá ṣẹlẹ̀ tá a mọ̀ rán yín létí. Mo kàn lérò pé kò ní pẹ́, kò sì ní bọ́ sórí. Ó dá o, nínú àkórí ìròyìn míì náà la tún ti gbọ́ o. Eléyìí tún yani lẹ́nu o. Wọ́n ní pásítọ̀ ńlá kan, wọ́n ló gbé arákùnrin, ó gbé Sowore lọ ilé ẹjọ́ kí n kú làmọ́lẹ̀ fún ìbanilórúkọjẹ́ ní orílẹ̀-èdè USA. Ó fi Nàìjíríà lẹ̀, ó wá ó mọ̀ sí o. Ẹ̀yin mùsùlùmí, tí kìrìsìtẹ́nì ni mo fẹ́ sọ yìí o. Ẹ̀yin tẹ́ ń sọ wípé mo hate mùsùlùmí, mo kórìíra mùsùlùmí, tí kìrìsìtẹ́nì la fẹ́ sọ yìí o. Ìkànnú àwọn ògbóǹtarìgì èèyàn lọ́run tó pera ilé èèyàn lọ́run ni ọ̀rọ̀ tí ẹ̀ ń kún lórí ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ rántí pásítọ̀ Fẹ́mi kan tó ní wọ́n ṣe òun síbàṣìbà, wọ́n fojú òun gbolẹ̀, wọ́n tún fóun sẹ́wọ̀n ní mountain of kí náà ń pè náà, Mountain of Fire, orí òkè iná. Ẹ rántí ẹ̀? Sowore tó ti sọ̀rọ̀ báyìí, ó ní USA ló gbà lọ. Ó bá gba ilé ẹjọ́ lọ, ó lọ fọjọ́ òun sùn pé òun fẹ́ àmú fọ́nrán ẹ̀ wá fún yín o. Fọ́nrán ẹ̀ wà níbi tí Sowore ti sọ̀rọ̀, á yọ lò. Òun fẹ́ bá wọn lórúkọ jẹ́ kínní kan. Làwọn náà bá ní ó da USA ló wà. Sowore wá ń rẹ́rìn. Eléyìí ò mọ nǹkan kan, kò mọ̀ pé USA ló ń wà. Ó rò pé Nàìjíríà ní ibi tẹ́ ti ń fọwọ́ lágbàáyàn lójú kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́. Ẹ sì mọ̀ wípé ọ̀rọ̀ case wọ́n fẹ́ bá ń lórúkọ jẹ́, wọ́n fẹ́ bá ń lórúkọ jẹ́, wọ́n ló pọ̀ ní ṣọ́ọ̀ṣì yẹn gan, pàápàá jùlọ pásítọ̀ yẹn, wọ́n ló máa ń mú àwọn èèyàn gan. Ló bá mú Sowore, láwọn ìjọba Amẹ́ríkà bá ní ó dáa, proof rẹ̀ dà pé wọ́n fẹ́ bọ̀, pé wọ́n bọ̀ lórúkọ jẹ́? Ó ti ẹ̀ ní wọ́n ti bọ̀ lórúkọ jẹ́ ni, proof dà? Ló bá lóun àkó proof wa. Proof pọ̀, torí wọ́n ń pè nǹkan kan ní discovery. Téèyàn bá ní ó bà òun lórúkọ jẹ́, wọ́n máa ṣe ìwádìí kí ni discovery ẹ̀. Ẹ wo orú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin bàbá Sunday Igboho àti Gani, tó ní bàbá Sunday Igboho bá ń lórúkọ jẹ́, ó ṣe kinní kan. Wọ́n á béèrè wípé mú discovery wá. Ó ní ó bọ̀ lórúkọ jẹ́ àwọn èèyàn, ó ní ṣọ́ọ̀ṣì ń pé àwọn èèyàn ti lọ ń bẹ̀. Wọ́n bá ní ṣọ́ọ̀ṣì àwọn èèyàn ti lọ, ṣùgbọ́n nígbà táwọn ṣe report, táwọn dúró, ah, mo mọ̀ tí inú àkórí ìròyìn la wà. Wọ́n gbé yín débẹ̀, àmú fọ́nrán rẹ̀ wá nínú àjọfi tí ara wa gbọ́ kákú gbọ́rọ̀ sàn lẹ́nu Sowore. Ṣùgbọ́n Sowore tún gbowó lọ lé ní o, wọ́n tún sanwó nínú àwọn ọmọ ìyọ́ ní bóyá owó bá sọ fúnra wọn sí ni. Ṣùgbọ́n a gbọ́rọ̀ lẹ́nu Sowore lónìí. Bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn míì náà láti gbọ́, wọn ní ọwọ́ tí àwọn ọlọ́pàá Nàìjíríà ti bá àwọn ọmọ orílẹ̀-èdè Algeria kan àtàwọn àti àwọn òjíṣẹ́ wọn, àwọn òjíṣẹ́ rẹ̀. Wọ́n lọ́wọ́ ti bà wọ́n o níbi tó ti ń ṣe ìbọn. Wọ́n ní manufacturing company tó ń ṣèbọn ní Jọ́ọ̀sì. Àmú fọ́nrán rẹ̀ wá fún yín. Lóòótọ́ wọ́n kọjú wọn sógiri ni, ṣùgbọ́n ọ̀gá ọlọ́pàá sọ̀rọ̀, wọ́n bá àwọn oníròyìn sọ̀rọ̀. Àmú wá fún yín lónìí, kò ní dọ́là ní rí jù báyìí lọ o nínú gbogbo àwọn àkórí ìròyìn tá a ní fún yín lónìí. Ó rẹ káàbọ̀ sínú abala ìròyìn sánáwọlé fún tòní. Bá sánáwọlé yín náà ní òyà mi DJ Dorcas Jalo. Ó yá, mo fẹ́ sáná sójú yín àti gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Mo fẹ́ yà yín fọ́tò ní òun á fẹ́ fi flash sí, yóò dún pra, yóò sáná sí yín lójú. Abala sánáwọlé, ẹ lè pè ní abala news flash. Ibà gbé wọn débẹ̀, ibà sánáwọlé yín náà ní o. Ní pápápá báyẹ̀báyẹ̀ bá pín kókálé kókákó. Àkọ́kọ́ nu ìròyìn sánáwọlé tá a mọ̀ mẹ́nubà lónìí, ó ní tí ọ̀rọ̀ ìròyìn kan tó tẹ̀kọ̀ létí sí agodo wa o. Lọ́dọ̀ ààrẹ Tinubu ló sì ti ń bọ̀. Wọ́n ní àwọn senator wọ́n fẹ́ approve. Wọ́n ní ààrẹ Tinubu ti fi ìwé ránṣẹ́ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà wípé àwọn fẹ́ yáwó. Eléyìí tẹ́ ẹ ti yá ò tí ì sùn yín ni. Wọ́n ní níwọ̀n ìgbà tí ìjọba bá sì ń lọ, owó yíyá ò ní tán. Mo ní ẹ̀ẹ́ Ládùúrú gbèsè tẹ́ jẹ sọ́rọ̀ ọmọ Nàìjíríà, ẹ̀ tún fẹ́ yáwó. Èló lẹ́ wá fẹ́ yáwó? Wọ́n ní $2.2 billion. Ẹ bá ń ṣẹ́ sí náírà, wọ́n ní ó wọ bí 1.8 trillion. Wọ́n kàn ní 1.7 kìíní ká approximately. Wọ́n pajú ẹ̀dẹ̀ sí 1.8 trillion. Wọ́n lò nìyẹn náírà báyìí, ó ti di trillion náírà àti ṣe foreign exchange. Wọ́n lò láàrẹ Tinubu fẹ́ yá wá ní kí ni owó kí tún lè léyìí? Láìpẹ́ yìí ni wọ́n fẹ̀sùn kàn yín pé ẹ tún ti ra mọ́tò bíi 28 fáwọn kan nínú ìṣèjọba yín kankan. Owó kí tún lè léyìí nínú ebi àti sí àti ìyà tí ń jẹ àwọn èèyàn Nàìjíríà yìí? Wọ́n wá sọ, wọ́n ní owó inú bọ́jẹ̀tì 2024 ni. Mo ní 2024 ti tán, ebóṣù kan ló kù, kí tún lẹ̀ ń yáwó fún? Ebe ti gbé bọ́jẹ̀tì 2025 lọ sílé iwájú ilé ìgbìmọ̀ asòfin, tá a sì ń pariwo lé lórí pé ẹ wo iye 40 something point kìíní kan trillion, 20 something ní last year, ó fò fẹ́rẹ̀gẹ̀dẹ̀, ẹ fi 20 trillion lé. Èwo lélẹ́yìí tẹ́ tún wá ń yá yìí? Ṣé ẹ̀ pawó wọlé rárá ni? Wọ́n ní fi wálẹ̀, àwọn ti ṣe due diligence, àwọn ti béèrè béèrè, àwọn ti fojú sùnùkùn wò ó pé ọ̀rọ̀ àgbà ni ọmọdé mọ̀dà sí. Mo ní à ó dá àyájá lọ lé wa o. Lọ́rọ̀ kan, amú nǹkan àárí nǹkan mú wálé fún ẹ̀yin tiwa. Òun náà wá ní wípé wọ́n ní wọ́n tún máa add eléyìí sórí gbèsè tán fẹ́ jẹ sórí ẹ̀yin ọmọ Nàìjíríà báyìí, yàtọ̀ sí tọdún tó ń bọ̀ o, torí bọ́jẹ̀tì tọdún tó ń bọ̀, gbèsè náà fi gbé bíi 50% inú ẹ̀ ní àwọn ọ̀mọ̀ràn tó mú oyún ìgbínú karahun náà sọ pé wọ́n fi pọ́ọ̀tì ẹ̀ bíi 50% náà fi ṣe gbèsè. Wọ́n lélẹ̀, wọ́n sàní wọ́n fẹ́ fi ṣe deficit ti eléyìí tó wà nílẹ̀, ní wípé owó táwọn lérò wípé àwọn ò ná 2024, pé àwọn owó ó tún pọ̀ sí. Wọ́n ló sì ti wà nù bọ́jẹ̀tì 2024 wípé àwọn rò pé àwọn ó pawó wọlé jù bẹ́ẹ̀ lọ ní, ṣùgbọ́n lọ́rọ̀ kan, wọ́n ní ẹgbà wọn láàyè káwọn ìyá o. Bẹ́ẹ̀ náà ni Akpabio tó jẹ́ pàdípàdé ààrẹ, ẹ mọ̀ pé òun náà ọwọ́ jọ wọ́wọ́ ni lóun náà ti pé àwọn èèyàn tiẹ̀ nílé ìgbìmọ̀ asòfin pé òun fún yín ní 24 hours, ọjọ́ kan péré, ẹ rèé wò ẹgbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́yẹ́bẹ́ sí òun, nǹkan kan ò sápamọ́ síbẹ̀. Tó bá ti jẹ́ pé àkọọ́lẹ̀ rẹ̀ wà nù bọ́jẹ̀tì 2024, ẹ gbé wá, ẹ jẹ́ abuwọ́lù tẹ́lẹ̀. Nǹkan kí lẹ expect? Ẹ mọ̀ retí gbèsè míì o tán fi kún gbèsè tán lẹ́ẹ̀jẹ́ lórí kọ̀ọ̀kan, orí orí òjòrí. Bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn míì o láti gbọ́ o tán ní Malaysia, wọ́n ní ìjọba wọn ti ban gbogbo àti mọ́ gbogbo mọ́tò tí ń lo CNG. Wọ́n náà ti ban àwọn tí ń lo CNG tipẹ́. Wọ́n ní ṣùgbọ́n gbogbo mọ́tò tó ń lò, wọ́n ní ó ti expire báyìí. Wọ́n ní táwọn bá fààyè lẹ́ẹ̀kan sì mọ́ lò lọ, wọ́n lẹ́ẹ̀kan wọn gbọ́ tí àdó olóró wọn dún dùn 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 káàkiri gbogbo orílẹ̀-èdè Malaysia ni. Wọ́n ní nídìí èyí, wọ́n ní láti bọ́dún ìbáṣe parí báyìí náà ní kí gbogbo mọ́tò yẹn kó mọ̀ parí. Ìwọ tó bá lè dá mọ́tò rẹ padà sí bẹ́ǹsì, ẹ mo fẹ́ sọ èdè wa bí ẹ mọ́ bínú, tó bá lè dá mọ́tò rẹ padà sí petrol, ẹ táwọn ń pè ní bẹ́ǹsì náà bí o lè dá padà sí pápápá, nítorí wípé wọ́n jẹ́ ká mọ̀ wípé CNG mọ́ expire. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe Nàìjíríà, táwọn bá sọ fún yín, ó ní expiry date o, ó ní ọdún tẹ́ ẹ lè lò ó. In fact, kí ẹ́ńjìn yín sì dáa, kí mọ́tò sì mọ́ ṣe dáadáa, ó ní iye ọdún tí mọ́tò lè lò. Gbogbo àwọn kìíní yẹn ló ní disadvantages tiwọn. Bẹ́ẹ̀ náà ni electric cars, ó náà ní disadvantage, ó ní àbí. Lọ́rọ̀ kan, wọ́n ní Nàìjíríà ṣe bẹ̀rẹ̀ ni, wọ́n àti ìmọ̀ nǹkan kan tí wọ́n. Ìwọ tó bá mọ̀ pé olówó pẹtiró, o lè afford ẹ̀, kúkú mọ́ lo mọ́tò rẹ lọ ní pẹtiróòlù. Ó dá o, ànírí ju báyìí lọ nínú abala tí sáná wọlé o. Mo lérò pé a ti gbé yín débẹ̀ nígbà pàpà àwọn àmọ́ fàyín lé àyà lọ́wọ́ nísìn, yóò mọ̀ bá ń gbé yín débẹ̀ nínú abala ẹ̀yin olólùfẹ́ wa, abala tí ó mọ̀ kàn, abala comment section náà ni. Ó yá, àyà bọ́ bí o bá a sọ̀rìn lánàá náà látúnjọ rìn lónìí o. Ẹ n ó bá yín déwájú, n ò ní rè dúró dè yín, torí tẹ́lẹ̀ mo mọ̀ rè dúró dè yín ni, ṣùgbọ́n mo gbádùn ìrìn àjò tí mo bá yín rìn lánàá. Ẹ lónìí náà àtúnjọ rìn ní. Ó yá, ní pápápá, bọ́bí gba kí ìjàre kó àwọn èèyàn wa.
Mo àtúnkí yín káàbọ̀ sínú abala ẹ̀yin olólùfẹ́ wa fún tàṣálẹ̀ yìí. Pápápá láṣetàlẹ̀ yìí o. At Gabriel, wọ́n ní, "You are always on point, sir. Beautiful concept, matured presentation, excellent professional ethics, informative and enlightening content. Great respect to you, sir." Ẹni láti jẹ́ ara wa.
Mo mean, wọ́n wà ní industry wa, torí gbogbo ìbò tán sọ, ìbò industry wa náà ni. Yóò dáa fún yín. Mo mọ̀ pé ẹ̀yin náà mọ̀ lẹ́sẹ̀ kọ adúrú nǹkan báyìí sí mi. Ẹ mọ ìwúrà láàtà fún ẹ ní wá wúrà tìǹú ayé yín. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Bẹ́ẹ̀ náà ni àtàbí Bọ́lá Ilésanmí, wọ́n ń fowó wò wá ní member wa ni wọ́n, torí ẹ̀ ní YouTube ṣe gbé star sínú blue síwájú orúkọ wọn. Yóò dáa fún yín náà ní tán wo yín. Wọ́n ní ìbá ìfẹsowápọ̀, ẹ kú iṣẹ́. Omi ò rò pé ọmọ òsì ọmọlẹ̀ síjọba NYSC rárá kí wọ́n tó fún ní ipò òṣèlú, ṣùgbọ́n ọmọ mẹ̀kúnnù nìkan ló ṣe é rán níṣẹ́ dé tòrútòrú. Lẹ́yìn tí wọ́n bá fi ebi àti ìyà kàwé tán, òbí wọn ló tún máa máa bọ́ wọn. The table of power in Nigeria rotates among the leaders. Ẹ wò ó, Yorùbá nation, ilẹ̀ òmìnira abáwaláyọ̀, àmì o. In fact, ẹ̀ ní sọ̀rọ̀ tán, ìyá wa, ṣùgbọ́n nínú ìròyìn tòní náà, ẹ ti rí nínú ìròyìn lérèfé wípé wọ́n ti ń deny, wọ́n ti ń jáde, ìròyìn yẹn ti ń bà wọ́n. Wọ́n ní VP àbí kí náà ń pè náà, deputy àbí ṣé kí náà, deputy governor oní sọ̀rọ̀ wípé Oshiomhole gan ò mọ̀ pé ọmọ òun wà ń bẹ̀. Wọ́n ní ò fọwọ́ sí kọ́mọ òun wà ń bẹ̀. Ta ni ọmọ rẹ̀ ó soríire tí ò ní fọwọ́ sí? Wọ́n kàn ń parọ́ tan àwọn èèyàn. Àwọn èèyàn wọ́n lálàsí gan láwọn ọmọ tó jẹ́ wípé wọ́n rí kan sí kan, wọ́n fẹsẹ̀ gbálẹ̀ kiri ni. Àwọn náà sàwọn ọmọ ìdí yahoo yahoo tán. Àwọn ní gbogbo obìnrin ti fẹ́ẹ̀ do, gbogbo àwọn ọmọbìnrin wọ́n ti fẹ́ẹ̀ do lóṣù tán. Èyí tí ò dúró ní títì, ó ń ṣe káàkiri lábẹ́lẹ̀, owó náà ni. Bẹ́ẹ̀ náà ni àtàdé Yẹmí púpọ̀ láwọn ní ọ̀gbẹ́ni Bobby, gbogbo ìgbàlà gbádùn yín, Olúwa máa fún yín ṣe o. Keep up the good job, much more love. Wọ́n wá tó Alice, wọ́n ṣe style style wo nìyẹn náà? Yóò dáa fún yín, ẹ ṣeun ṣeun o. Náà ni at Monilade Phillips, wọ́n ní Tinubu gbọ́n tinú tẹ̀yìn, that is ọmọ Yorùbá fún yín o. Mi ò believe pé ó lè fi bá wá sí ipò rárá. Bá wà orúkọ nǹkan ọmọ ìmọ̀ kan lẹ́nu. Wọ́n ní ọgbọ́n yẹn náà la fi máa gba Yorùbá nation, kì í ṣe tìjà. Bẹ́ẹ̀ ni o, ó gbọ́n níwájú lẹ́yìn burúkú. Gbogbo bárúwá nìkan kọ́ ló fi sí kíní gan kọ́ fúnra rẹ̀, ìyẹn Wike. Wike yìí sára wọn ní APC, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Gbogbo àwọn tí wọ́n sọ̀rọ̀ sí Tinubu ló ti kó sábẹ́ tó ti fún wọn ṣẹ́. Àwọn náà ń sin Tinubu nìsín, àwọn náà wá ń jà fún Tinubu, wọ́n wá gbé sórí ọgbọ́n burúkú. Bẹ́ẹ̀ náà ni àtìmọ́dínà Solomon, wọ́n ní no Bobrisky, no case. Bàbá Fálànà ṣe ń gbọ́, àwọn ní ẹ provide Bobrisky. Bẹ́ẹ̀ náà ni àti Manuel Ọlọ́fíníkà, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, àwọn ìyá wa máa ń bá wa wí tá a bá ń sọ̀rọ̀ lórí oúnjẹ pé káyé sọ̀rọ̀. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Buhari o, bẹ́ẹ̀ lọ̀rọ̀ ẹ ṣe rí, oúnjẹ ńlọ́wọ́ kò ní lè sọ̀rọ̀. Láti Los Angeles, ẹ ṣe. Gbogbo èèyàn mi ń Los Angeles ńkọ́ o? Ẹ mọ́ bá ń kí wọn o, ẹ mọ́ dàbọ̀ wàhálà lóhùn, iṣu gbóná ń jó lẹ́nu lọ́wọ́ tó wà yìí. Ṣùgbọ́n èmi like irú ìdájọ́ bẹ́ẹ̀ yẹn o. Kì í ṣe ó dàpá rẹ̀ Tinubu style fall down and die, fall down and die kọ́ náà ń lò. Ẹni tí wọ́n lọ ṣọ́ọ̀ṣì, ọ̀tá mi kú, ọ̀tá mi kú, kì í ṣe style yẹn náà ń lò. Style wípé ẹ mọ́pa ọ̀tá mi, ṣùgbọ́n jẹ́ ń rárá dáńsẹ̀ ju wọn. Wọ́n wá ń rán àwọn ọ̀tá, àwọn ọ̀tá, àwọn ọ̀tá, àwọn èèyàn Àtìkù. Omi ti tán lẹ́yìn Àtìkù fi ṣe ń wòye o. Bẹ́ẹ̀ náà ni at Babatunde Adémọ́lá, wọn ní ọ̀pàpà parada, àyà parada, ó di Mr Bobby àti ní babaláwo láàrin wa o. Àbọ̀rúbọyé o, àbọ̀yé bọ́ sísẹ àti kúrò lórí ọ̀pàpà parada bí ó wà ní ibà ọ̀pàpà parada. Bẹ́ẹ̀ náà ni àti ìyá mi Riskat Adigun, mọ inú mi mọ́ ń dùn tí n bá ti rí comment wọn. Wọ́n ní no longer at ease, things fall apart, etc by Chinua Achebe. Àwọn bàbá eléyìí fún wa ní ẹ̀kọ́ gidi ní Nàìjíríà gan ni o. Kí Ọlọ́run bá wa ṣàánú fún wọn pẹ̀lú iṣẹ́ rere wọn o, kí ó sì bá wa pa àṣìṣe wọn rẹ́. Àmín, àmín ya Rabbi. Bẹ́ẹ̀ náà ni at op Peter, mo tiẹ̀ kọ́kọ́ rò pé ẹni tó ní op rèé. Ó ní ọ̀gbẹ́ni Bobby, Nigeria already qualified for AFCON. Èmi ò tẹ̀lé bọ́ọ̀lù, èyí tó ṣẹlẹ̀ lánàá ni mo mú wá, mo mọ̀ pé wọ́n ti qualify. Ẹ ṣé, ẹ̀yin lẹ gbé wa débẹ̀ ní àbẹ̀ yẹn. Bẹ́ẹ̀ náà ni at Ògúnrìndé Adébísí, wọ́n ní ayọ̀ ní o, ayọ̀ rẹpẹtẹ, Oṣòdì Expressway. Bẹ́ẹ̀ ni, yes o, 1992, ìyá mi dáadáa rèé. Ọ̀nà múrin sẹ́nu, wọ́n ní ọba mímọ́ lọ́ba tí mò ń sìn, lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Wọ́n ní ibà gbé wa débẹ̀, much love, kò ní bàjẹ́ fún ẹ. Yes o, grandma greeting you, 72 years woman. Ah, ìyá mi, yóò dáa fún yín, yóò dáa. Jẹ́ ń dọ̀bálẹ̀, jẹ́ ń dọ̀bálẹ̀, mo dọ̀bálẹ̀ fún yín bí
Ẹ lè mọ̀ rí mi o, ṣùgbọ́n Ọlọ́run rí mi o. Mo dọ̀bálẹ̀ fún yín, mo kúnlẹ̀, mo kúnlẹ̀ ni, mo kúnlẹ̀ nítorí ilẹ̀ yẹn tutù, mo kún ni. Yóò dáa fún ẹpẹ fún àwa mọ́, àmọ́ celebrate àwọn àgbàlagbà, àwa náà fẹ́ dàgbà. Yóò dáa fún yín o, grandma.
Bẹ́ẹ̀ náà ni @Ọlámi Arab Money àti ìrọ̀wọ́ yín o, ẹ lọ join member. Wọ́n ní social media ló tú àwọn wèrè olóṣèlú yẹn láṣìírí o. Èyí tó ṣe owó báṣubàṣu ju ti T-Pain lọ, ó wà nínú wọn dáadáa. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n a kò fura because social media kò tí ì spread when they. Tán bá ti parí ọ̀rọ̀ sórí ọ̀rọ̀ yẹn, ó gbé ó mú yes dání nù. Wọ́n ní Yorùbá Nation soon as possible, inshallah. Bẹ́ẹ̀ náà ni àtìmọ́dúpẹ́ Ọlábẹ́lò, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹ má jẹ́ ẹ ibo lẹ ju jẹ́ ẹ̀bẹ̀ sí, ẹ mọ̀ bá ń kọ́ kíní dáadáa, ẹ má jẹ́ kí ẹ̀mí gbé yín o. Yorùbá Nation no going back. Mo ti bú sẹ́rìn, mi ò kà bá sí. Bẹ́ẹ̀ náà ni àti ìyá mi Ṣọlá Òdòmọ́sùn, wọ́n ní Things Fall Apart, one man one machete, no longer at ease, a man of the people and African trilogy, that's all I can remember. Ó ti ẹ̀ gbìyànjú ibà mú arántí ìgbà ìwé ọlọ́ọ̀nì kì í ṣàwa náà. Bẹ́ẹ̀ náà ni àti mo dúpẹ́ òsùnú bíi mo dúpẹ́ pọ̀ lónìí o, èmi náà dúpẹ́ o. Ọ̀gbẹ́ni Bobby, nítorí ẹjọ́ Adédoyin tó ṣẹlẹ̀ lọ́sùn ní Ilé Ifẹ̀ ní ọdún náà, àwọn ẹbí Adédoyin ló ń sọ̀rọ̀ kò bá kùn gbé tí Fálànà, nítorí bẹ́ẹ̀ ni wọ́n mú lọ́ọ̀yà Fálànà sínú. Ọ̀gbẹ́ni Bobby, we enjoy your news. Bàbá gbé wọn débẹ̀. God will. Ẹ mọ̀ bá nǹkan kíní ìdáadáa ẹ̀yọ́. God will be with you forever and your family from America. Amen. Ẹ ṣé ìyá wa mo dúpẹ́ Sonubi, God be with you too. Kò ní fi gbogbo wálẹ̀. Bẹ́ẹ̀ náà ni @GabrielYM, wọ́n ní your sense of humour is top notch, sir. God bless you repentiously and gidiganlistically. Àmọ́ ṣe nǹkan ibà gidiganlistically, èmi náà fún yín lóye. Bẹ́ẹ̀ náà ni @Joseph Oyèkànmí, Oyèkànmí náà o, Ọlákànmí, oríire kànmí o, ẹ̀mí gígùn kànmí o, àtẹ̀yìn náà tẹ̀ ń gbọ́ mi. Wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, bàbá ìdùnnú, Chinua Achebe is ni ó kọ àwọn ìwé wọ̀nyí. Òwe ló bá yín sówe lọ́nà. Things Fall Apart, no longer at ease, one man one machete. Ẹ kú iṣẹ́ o, love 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 from Indianapolis, USA. Àwọn tí ń wò wá ní Indianapolis náà, ṣé ẹ mọ́ra yín sá? Kó má yẹ pé neighborhood kan náà lẹ́jọ́ wà, wọ́n pọ̀ gan-an ni. Bẹ́ẹ̀ náà ni @Comfort Òjò, àwọn ìyá mi náà pọ̀ nbí lálẹ́ yìí. Wọ́n ní ó lágbára o, political post di oyè ìdílé ní Nàìjíríà. Bàbá fi ipò gómìnà sílẹ̀, ọmọ rẹ̀ bọ́ sí ipò kọmíṣánná. Ó ga o, Yorùbá Nation ní kíákíá. Bàbá tó fi ipò gómìnà sílẹ̀, ó mọ̀ ti wà nílé ìgbìmọ̀ asòfin, senator mọ̀ ní báyìí. God bless ọ̀gbẹ́ni Bobby àti aya, kí Ọlọ́run bùkún fún gbogbo ọmọ ìlú wa yìí o, ní orúkọ Jésù, àmín. Àbí ìlú ńlá ìlú kan rèé, ọba ìlú kan, ẹ̀mìà. Bẹ́ẹ̀ náà ni @Olúfúnmiláyọ̀ Ògúnyẹmí, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, mo ti wà addicted sí news yín o. Mo mọ̀ pé no dull moment ní news yín máa ń fún mi bí mo bá ṣí tẹlifíṣàn ní Atlanta, Georgia níbí yìí. Òyìnbó ń jẹyọ nínú Yorùbá yín níbí yìí. News yín ni màá kọ́kọ́ wò. Ìwé tí Chinua Achebe tí mo kà ní Things Fall Apart. Ẹ ṣeun o. Yorùbá Nation no turning back lágbára Ọlọ́run. Yàwá Olúfúnmiláyọ̀ Ògúnyẹmí, mo ka yín ìbò agídí ẹsẹ̀ ẹsẹ̀ rẹ̀ Google Yorùbá yìí ni mo ṣe ni ẹ gbìyànjú. Ìyá wa Grace Olùṣọ́tò, wọn ní àwọn orin CNS movement ayọ̀ ní o, agbára Ọlọ́run wà síbẹ̀. Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ òtítọ́, bẹ́ẹ̀ ni, sagbára àbàbà sagbára kalẹ̀, agbára agbára tó ń lòdì ìbànújẹ́. Ẹ má jẹun wọnú ẹ̀mí ìgbàládé ooo. Ìyìn rẹ Ọlọ́run ọ̀run ẹ̀dá ààyè yín ó sàpọ̀ bẹ́ẹ̀ náà. Take control, take control. Àwọn tí yóò mọ̀ mọ̀ wò pé kí lọ́dọ̀ ẹni ń kọ́ mọ́ kákíní lọ fún àjàrí, ó dáa, ẹ má bínú. Bẹ́ẹ̀ náà ni @Olú Ọ̀pálẹ́yẹ, wọ́n ní Yorùbá Nation is the answer. You are doing great job. Yorùbá Nation is the answer. Béèyàn bá rí ṣe exam tó rí ṣe ìdánwò tán wá ń wá answer pé ABCD yìí, mú kan bẹ́ẹ̀, wọ́n ní Yorùbá Nation ni ó mú. Tó o bá ti mú, o ti fail nù. Àwọn ò ní fail tó rà ti mú Yorùbá Nation. Bẹ́ẹ̀ náà ni @Oris Oríọlá, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, kí ọ̀rọ̀ Portable tó ní solution, ẹ máa bá wa gbé bàbá rẹ̀ wá sí orí ètò. A fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀ bóyá ọmọ ni kò gbọ́ràn àbí bàbá ni. Kó bá sọ èyí tí ń jẹ́ òótọ́ ọ̀rọ̀, nítorí pé ó ń rí owó gbà lọ́wọ́ rẹ̀.
Ògo kò ṣeé máa lò nílòkulò bẹ́yẹn o, kò tí kó má di kó máa bọ́mọ lọ́wọ́ o. Ó dà orí ọlá orí is from Dallas, Texas. Ẹ jẹ́ ń sáré fi fọ́nrán bàbá rẹ̀ sí, ẹ mọ́ bínú.
Daddy mi náà ní àwọn fẹ́ kí lẹ́ni kí n ṣe fún yín. Wọ́n láwọn fẹ́ boost pé kí n blow Instagram àwọn.
Blow ẹ̀ gbà.
Ẹ̀yà èmi náà máa blow yín.
Ló ti blow ẹ̀. Tó ti blow ẹ̀.
See my daddy, orí bàbá ọba. Ẹ ṣe God bless you, God bless my daddy. Ìyẹn ọ̀tọ̀. Daddy mi náà ẹni ẹ̀yin náà máa ga. My daddy dress pass Hushpuppi.
Orí ni.
Daddy mi ò ṣe yahoo.
Ojoojúmọ́ ni ìwé ẹsẹ̀ bàbá.
Ee, ẹsẹ̀ ló wà.
Ẹsẹ̀ bàbá lákè.
God bless you, Jerry. Oya, máa post Instagram.
Bàbá Portable náà nù o, aláwàdà bàbá rẹ̀ náà. Bẹ́ẹ̀ náà ni àtìyá mi mo róhun Adébọ̀, mo róhun tó dùn ẹ̀ẹ́dá ọ̀sán ayé ọba ń ò ráàyè ní ń bá kọ́ orin fún yín. Wọ́n ní àtọ̀gbẹ́ni Bobby mi, ẹ kú iṣẹ́ orílẹ̀-èdè Yorùbá o. Mo rò pé gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Ondo, ìpínlẹ̀ Odò, Rivers ni wọ́n ti ní àjẹsẹ́kù dáadáa ní Fubara ṣe ń fi owó ìpínlẹ̀ rẹ̀ ṣe sàárà, kò sì yọnú àpò rẹ̀, ń lọ ń fún àwọn ará ṣọ́ọ̀ṣì rẹ̀ owó ìpínlẹ̀ wọn. Bẹ́ẹ̀ náà ni àti Olúfúnkẹ́ Fájimólú, wọ́n ní ọmọ Òṣogbo ni mí, kí wọ́n tó lé ọba Jímọ̀, kí wọ́n jẹ́ kí àwa gbé ilé tí bàbá mi fi sílẹ̀ fún àwọn ọmọ rẹ̀ ní. Ọba náà ti jíta, ṣùgbọ́n àwọn àbúrò mi ti fi ọlọ́pàá gbé láti fi ilé wa sílẹ̀ fún wa tàbí kí ó san owó ilé náà fún wa, nítorí pé ó bá ẹ̀fọ̀n lódò ẹ̀, ó rò pé omi ló mu kú ló mu yó, ó bẹ̀fọ̀n làbàtà. Ìwà ìbàjẹ́ pọ̀ lọ́wọ́ ọba náà. Àwọn ọba, ọmọ ọba ní ìyá wa yìí ò ní Òṣogbo. Àwọn náà ń ròyìn ọba tó wà ń bẹ̀ ní ìsìn. Ṣé wọ́n já ilé tí bàbá kọ́lẹ̀ yàtọ̀ sáàfin? Kí ló dé tẹ̀yìn náà wò tán gbalé bàbá? Àbí gbogbo ẹ̀ náà lọ́ba máa jẹ mógún ni? Wọ́n ròyìn ọba yẹn o. Ọlọ́run ṣàánú wa o. Bẹ́ẹ̀ náà ni àti mọ́lẹ̀ ayọ̀ ayọ̀ ní God. Wọ́n ní ọ̀rọ̀ náà dùn, ó fẹ́ ké o, ó dùn, ó fẹ́ ké. Àwọn orin táwọn kọ fúnra wọn nígbà táwọn kékeré nù. Lọ́rọ̀ tí Adéyanjú sọ sí Wike, ó ti lọ gba àwọn tó máa dènà de Adéyanjú làbújá. Adéyanjú náà kì í mọ̀ ṣe kì í ọmọ ọmọ àtàmú orí támọ̀kì mọ̀ ló ń nà ó mọ̀ sí, ó jẹ́ lọ́ọ̀yà ọmọ dìfà tó bá yọ ìkúùkù. Bẹ́ẹ̀ náà ni at Evelyn Alamu, wọ́n ní gbóhùn mi bàbá, gbóhùn mi nígbà tí mo kígbe pé ọ́ o, gbóhùn gbogbo wa Ọlọ́run o nígbà tí mo gbàníyàn mi dé. Torí ẹ̀ la ṣe ní ẹja máa fi ayọ̀ pọ̀ tiẹ̀ kọ́lọ́run gbà níyàn kó lọ́wọ́ wa kó fayọ̀ di. At Fluffy Cloud Hole, Cloud Hole ni o. Wọ́n ní ìbùkún ọ̀run, oore ọ̀fẹ́ tó ga jù, ayọ̀ tí kò lópin, Jésù yóò fi fún mi. Ó dàpá máa gbàjó gbàlù, ká kúkú ṣèṣìn, ká sọ ìròyìn tòní di ìsìn. Ó yá, ẹ̀rẹ̀ kó sí sùtánà, gbogbo yín pátápátá, ká pàdé nú ṣọ́ọ̀ṣì. Ẹ mówó rẹ̀ dání o, wọ́n sì gbàdá 10. Bẹ́ẹ̀ náà ni àti ìyá wa Caroline fowó ṣeré, ìyá wa àti ní kíkiní ìmọ̀ọ́mọ̀ gbùmọ̀ láì tẹ́ kọ síbi yóò fẹ́ tó 10 o, ṣùgbọ́n àbáyín lò bẹ́ẹ̀. Wọ́n ní ibà orílẹ̀-èdè Yorùbá. À irọ́ o, ìbà orílẹ̀-èdè Yorùbá bíi ti bò, ibà táwa ń lò ń bí ibà èdè, ibà ìròyìn, kì í ṣe ibà orílẹ̀-èdè Yorùbá. Bóyá typo ni, typo ni ó jẹ́ wọn typo, ibi tó ti ń typo ẹ̀ náà ti mí ìṣẹ́. Wọ́n ní ẹ jọ̀ọ́, àdúrà wa ní kí orílẹ̀-èdè Yorùbá wá kíákíá, nítorí àwọn olóṣèlú wọ́n fẹ́ kí àwọn ọmọ wọn jẹ ọ̀gá lórí àwọn ọmọ wa. They use our money to train their children so that they will come back. Ẹ mọ̀ bá ń kọ́ kínní dáadáa. Ah. They will come back to be boss over children. Obaseki is taking after their president that said it's Seyi that will become Lagos State governor because they knew they rig him to the office. My God will surprise them. Yoruba nation, no going back. Ẹ ṣé ìyá wa Caroline Fowósíé. Yorùbá nation ni o. After Yorùbá nation is Yorùbá nation. Lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run ni. Bẹ́ẹ̀ náà ni at Modinat Solomon, ìyá mi dáadáa, wọ́n ní no condemnation but kí wọ́n sòdodo, that's all. Bàbá Fẹ́mi nọ́mbà wíwùn pé a condemn wọn, àwa Yorùbá fẹ́ràn yín, ṣùgbọ́n ẹ bá wa tẹra ẹ tẹpá mọ́ òdodo ní sísọ. At Adeleye Abímbọ́lá, wọ́n ní ẹ kú ètò.
Ọlọ́run ní mọ̀ ń tó ń bí àti akitiyan ẹ̀hẹ́n, àwa làwa ní akitiyan à ń gbìyànjú ni. Ìròyìn àṣálẹ́ tí ò ní jàre. Ọ̀gbẹ́ni Bobby, Èdùmàrè àtúbọ̀ máa gbé yín ró lágbára àláwùrà, àmì àṣẹ o. Ṣé àwọn ológògóró wọ̀nyí ni ẹ̀ ń dá lóhùn? Àwọn òpònú aláìlérò, gbogbo àwọn ajá Wike. Ah, mo fẹ́ kà bí bàbá wa Gbẹ́ngà Adébóyè ni o. Gbogbo àwọn ajá Wike ni wọ́n. Ẹ wo ìgò tó gbé sójú bíi ti wẹ́dà gọ́nsọ̀n gbé sókè yìí. At ìyáwa Lizzy Olúwàgbẹ̀míró ló kàn ó, Ọlọ́run ó gbé gbogbo wa ró. Wọ́n ní ẹ jọ̀wọ́, ọ̀gbẹ́ni Bobby, ọmọ tó wà ní ìlú òyìnbó tí ó ní old ìwé ìrìnnà yẹn, passport Nàìjíríà, ṣùgbọ́n tí ò ní NIN ńkọ́? Báwo ló ṣe máa rí NIN gbà? How old is the passport? Tí ò tí tó 50 years? Lọ́rọ̀ kan ń tẹ̀lé sí náà ni pé ẹ rèé gba ẹ rèé sí NIN fún, torí àjọṣepọ̀ tó múnádóko ti wà láàárín immigration àti NIMC. NIMC ló wà nídìí identification number ìyẹn NIN yìí. Ẹ kàn lọ ṣe NIN fún, kẹ́ ẹ sì rè jó mọ́ fúnra wọn náà máa integrate ẹ̀ sínú system NIMC. Kò sí ní kán máa integrate ẹ̀ sí. Àti wípé gbogbo ń tẹ́ ẹ bá fẹ́ ṣe báyìí lórí ẹ̀rọ ayélujára tàbí lórí app wọn, wọ́n máa béèrè NIN. So tí ní wípé ẹ produce name ẹ̀ tẹ́ bá ti fẹ́ fill form, tó bá ti ní NIN, ẹ gbá NIN ẹ̀ sí, yóò lọ. Bẹ́ẹ̀ náà ni at Ọláwùmí Ọ̀sìn Rólùkẹ́, wọ́n ní the Hausa people should go to school. Ah ah. Àwọn èèyàn ò retí school, abọ́ná ń gbé kiri, àlùmọ́jèrè ló pọ̀ jù nù wọn. Wọ́n school kẹ̀. Bàbá àtúrẹ́sí lẹ́mọ̀ gbọ́ lẹ́nu wọn, wọn ò gbébò níjẹ́ bẹ́ẹ̀ gbé òkè àyà náà ní at Elizabeth Oyeniya, ìyá wa dáadáa, wọ́n ní ọmọ ibà tó ju ibà lọ, ọmọ Ọlọ́run níjẹ́ bẹ́ẹ̀. Ṣeun ìyá mi. Wọ́n ní ẹni tó ṣe fún iná ló ṣe fún òrùn. Olúwa máa fi ìṣọ́ rẹ̀ sọ gbogbo wa, àwa àwọn ènìyàn wa tí wọ́n lọ fún kérésì ní Nàìjíríà. Ọ̀gbẹ́ni Bobby, àwọn olóṣèlú yìí fi àwọn àmì ọjà ìsàmì sí yẹn náà. Wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, àwọn olóṣèlú yìí fi àwọn ọmọ Nàìjíríà pa ní o. Olúwa máa fi ìyà tó tọ́ ìyà jẹ ìran díran wọn ní agbára Ọlọ́run káàkúlù fún. Ayé mi o, ẹkún sẹ́jàre, ó dàárọ̀ láti Texas. Mo imagine pé kitchen lẹ́wà nígbà tẹ́ ń kọ́ kínní, ẹ̀ mú ẹran, ẹ̀ ń jù sínú kínní, ẹ̀ ń dín. Gbéborùn ni mo ń ṣe fún ìmú àgbẹ̀. Mo mọ gbéborùn ṣe tí wọ́n bá ti ń dín ẹran nù kí sì gbéborùn mi máa ń lé kéka. Bẹ́ẹ̀ náà ni at Juliet Ayẹni o, wọ́n ní ẹjọ́ àti san owó prepaid sí ọ́fíìsì NEPA ní ìpínlẹ̀ Àfijìó local government. Ah, ìpínlẹ̀ Àfijìó, kò sí ìpínlẹ̀ Àfijìó, ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Àfijìó máa wà bẹ́ẹ̀ yẹn. Local government ní Àfijìó, ìpínlẹ̀ bo ẹ̀kọ́ ibi tí ìpínlẹ̀ sọ́yọ́ ní àbí Ọ̀ṣun? Láti bí ọdún kan sẹ́yìn, wọ́n ò gbé prepaid fún wa o. Kó má jẹ́ wípé owó ti wọ gbó. Ẹ gbọ́, Àfijìó local government, gbogbo ìpínlẹ̀ tó bá wà, ṣùgbọ́n èmi rò pọ̀ yọ ni. Kí lẹ̀ ń ṣe sí i? Ẹ dá owó olówó padà, kẹ́ ẹ sì san ilé ẹ̀, torí wọn ló ti pọ́dún kan. Wọ́n bá fi ṣòwò ẹ̀ mọ́ iye tí wọ́n ti pàǹdì ẹ̀ ni. Ẹ̀ mọ́ iye tí wọ́n ti pàǹdì ẹ̀ ni. Ó kàn yẹ pé wọ́n bá kó sínú báǹkì, yóò rẹ́gún bẹ́ẹ̀ ni o, nítorí náírà ń fìdí jálẹ̀ ni. Ṣùgbọ́n káná ti change ẹ̀ sí dọ́là tán fi ṣe exchange rate, foreign exchange, ẹ̀ mọ́ iye tán ti fi pa. Ẹ jọ̀ọ́ o, ẹ bá a dówó wọn padà o, tàbí kẹ́ ẹ gbé prepaid meter fún wọn. Ojúbà náà lọ. At Clement Ọládẹ̀jọ, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, sí ẹ ti gbọ́ pé àwọn Fúlàní ti ya wọ Ṣakí? Wọn ò tí ì gbọ́ o, tí wọ́n sì pa àwọn ènìyàn yánnayànna. Wọn ìṣe wọn ọ̀sẹ̀ mọ́ ya wọ Ṣakí. Ṣé àtúndọ̀ yìí tó ń sọ ìsọkúsọ sídèjì Adéyanjú, àwọn náà wá tẹ̀sán ní o. Daniel Bwala ṣe jù bẹ́ẹ̀ lọ. Ó dàárọ̀ mú láìbẹ̀ ṣe kó mẹ́tẹ̀ẹ̀ta pọ̀, kókó mẹ́ta náà ti kó pọ̀ ń bẹ̀, ṣùgbọ́n eléyìí tí wọ́n ó sọ̀rọ̀ lé lórí ó ní ti àwọn Fúlàní tán ló wọ Ṣakí. Sáà ní í ṣe program lé lórí. Ó ti sú àwa náà ní ká mọ́ pariwo pariwo. Àwọn aráàbí wọn ràn wá lọ́wọ́, wọn ràn án lọ́wọ́. Ẹ worú ẹni tá a fi hàn yín jẹta tó wà lẹ̀kẹ̀ sórùn tó sọ́rùn tó wà sọ́wọ́, tó ń dá ọmọ Yorùbá dúró pé kó fẹ́ràn kó fi mọ̀ọ́lù lẹ̀, tó sì jẹ́ pé òun ní kámẹ́rà gbé lọ́jọ́ sí òun àti kejì rẹ̀ pé wọ́n lọ bá wọn nú oko, wọ́n lọ bá wọn Fúlàní pé kán wá joyè, kán mówó wá. Kí la ti wá fẹ́ ṣe sí? Káwọn youth náà dìde.
Ìmọ̀ràn tèmi nìyẹn, kán tiẹ̀ kọ́kọ́ fi àwọn Fúlàní lẹ́nà, kán youth fèsì gbogbo àwọn olóyè. Fúlàní kan ò lè wọ̀lú kí baálẹ̀ tàbọ̀ bá abẹ̀ mọ́mọ́ sí. Àtúrátì bọ́mbà, wọ́n ní, "Bros, which one you dey now? Tí ẹ bá fẹ́ di akọrin, ẹgbà studio lọ́jàre. Abeg, Tiku Monster, please sing Sunny Ade's Merciful God jọ." Ibà Tiku Monster, orin tẹ̀sí dárúkọ yẹn, mo like ẹ̀. Merciful God, ọba tó ṣeun fún mi, tó ṣeun fún ẹ, Rátì Bọ́mbà, tó ṣeun lójoojúmọ́, ọba kọ mátìkà lẹ́yìn, adúró gbọ̀ngbọ̀n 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 lẹ́yìn aṣòótọ́, kò jẹ́ ronú ibi rárá. Ìmásífù God, máa fi jóyin bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àánú ló bá dé, àánú làwárí gbà, torí ẹ̀ ní òun sì lè fi orin yẹn ṣeré. Bẹ́ẹ̀ náà ni àti ìyàwó Stella Ọ̀dẹ̀lẹ̀, wọ́n ní, "Ọ̀gbẹ́ni Bobby, bàbá ò fẹ́ step on Hausa toes, ṣùgbọ́n wọ́n lè step on Yorùbá toes. Àwọn Fúlàní ń ṣe nǹkan tí kò dáa, wọ́n ń lọ scot free. Tán bá mú Fúlàní lónìí, ọ̀la wọ́n ti jù ú lẹ̀, ṣùgbọ́n Yorùbá àti Ìgbò wà nínú ẹ̀wọ̀n, wọn ò release wọn." Ọ̀gá ọ̀rọ̀ ńlá ẹ rí sọ owó mú yes wá o. Ó dá yes náà láfi wọlé sínú àkójọpọ̀ ròyìn lónìí báyìí. Ẹ bá yọ, ẹ bá pín kó kálé kó kákó. Èmi náà gbádùn abala comment section, ó dùn mọ́ mi mọ̀ràn ìmọ̀ràn. Ó yá, ẹjẹ́ àjọ kọ́wọ́rìn débi gíga kárẹ̀ gbọ́ ìròyìn tàṣálẹ́ yìí nínú ìpàdé ọlọ́mọ ìlú pẹ̀lú ọ̀gá mi, Ọ̀gbẹ́ni Bobby. Èmi àyá náà ní kíyìn o, ẹ mọ̀ bá ń ká lọ.
Ó dá o, ẹ káàbọ̀ o. Àyàmọ̀sí wa dáadáa, èmi náà báyìí wà nínú mọ́tò, ó wa mọ́tò ní dáadáa. Àwọn sọ́kà sọ́ba mọ́tò yìí gan-an, ó sì dúró dúró déédéé. Mo gbádùn rẹ̀ gan. Ọyẹ́ rẹ̀ náà ń fẹ́ ní ọyẹ́ wa mú níbi tí àyè inú oko tá àyà gbé wa gbà yìí. Aṣáàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tá a kò sọ́wọ́ àwọn agbésùmọ̀mí àti àwọn ajínigbé, torí ọ̀rọ̀ Nàìjíríà nǹkan ní o. Ẹ̀yin èèyàn mi, ẹ dúró déédéé, ẹ jókòó dáadáa. Èmi ni mo fẹ́ gba steering báyìí. Ọ̀nà tá a sì fẹ́ gbà yìí, ó rough díẹ̀, àjà sí gòtò, àjà sí gegele o, ṣùgbọ́n ayọ̀ ló bá dé, torí Ọlọ́run lọ́lọ́kọ̀ tí ń wà wá, yóò sì wà wá láwá. Yẹ wá nǹkan fìdílé dáadáa, ẹ tighten your seat belt, ẹ wá nǹkan tẹ́ ẹ mọ̀ fi sọ̀rọ̀ àjìjà. Bẹ́ẹ̀ náà ni ẹ mọ̀ jẹ́ nǹkan elépo torí àwọn kòkòrò kìíní tí wọ́n tẹ̀lé kìíní kiri. Ẹ mọ̀ jẹ́ nǹkan elépo. Bẹ́ẹ̀ náà sì ni gbogbo ẹ̀yin tẹ́ ẹ ràgbàdo lójú ọ̀nà nígbà táyà ń wà wá, ẹ mọ̀ ju sùkú àgbàdo nù mọ́tò, torí èsì kan rí o, torí bí yóò bá fi dọ̀la ní ìsìn bàbá gbanú mọ́tò, èsì kan rí ó ti bo inú mọ́tò. Ṣé ẹ mọ̀ pé kù sùkú àgbàdo máa ń fa èsì kan rí? Àbomi ògì, mo lérò pé kò sẹ́ni tó gbé omi ògì dá nínú yín. Ó ga o. Bá a bá ń ṣẹ́gi nígbà náà báyìí pẹ̀lú kíní net báyìí, àwa máa ṣẹ́gi. Ọmọ ìyá ológi, ẹ lè pè mí ní ibà ọmọ ìyá ológi. Ó ga. Ó dáa ní báyìí, ẹjẹ́ wa máa gbé yín wọnú àkójọpọ̀ ròyìn ní tààràtàrà báyìí. Ẹ bá yọ, ẹ bá pín kó kálé kó ká oko. Ẹ àkọ́kọ́ tí bẹ́ẹ̀ náà ní comment yín, ẹ má gbàgbé, ẹ má bá fi sọwọ́ sínú comment section ká lè rí lò ní ọ̀la nínú ìròyìn tọ́lá. Àkọ́kọ́ tá a kàn mú wá fún yín nísìn, ẹja sáré dé Ilé Ìgbìmọ̀ Aṣòfin o, níbi tí wọ́n ti ń ṣe valedictory service fún ìkànnù wọn tó dolóògbé yẹn, Ifeanyi Ubah. Lọ́rọ̀ kan, àwọn èèyàn ti wá pariwo síta, wọ́n ní ara mẹ́rìírí o. Wọ́n ní mo rórí ológbò látẹ̀, ṣùgbọ́n àyà ní eléyìí kọjá orí ológbò. Ó ní Naija na cruise o. Ó ní kí láàní rí gbọ́, senator kú, ẹni kíyàwó rẹ̀ wá gba ipò rẹ̀. Ṣé olóṣèlú ti wá di ipò olóṣèlú, ti wá di ipò ogún ilé anybody tí wọ́n ń jogún ara wọn báyìí, kíyàwó wá jogún ọkọ nílé ìgbìmọ̀ aṣòfin? Tó wà nú òfin bẹ́ẹ̀ ni? Bẹ́ẹ̀ náà ni ìyàwó gómìnà kan kú láìpẹ́ yìí, ọmọ rẹ̀ obìnrin òun ló gba ipò rẹ̀, ó di first lady òjijì. Àpàpàǹdodo wọ́n bí wọ́n ṣe ń fa àwọn ọmọ Nàìjíríà ṣẹlẹ́yà, bẹ́ẹ̀ làwọn Nàìjíríà náà ń wòran, wọ́n ní sọ nǹkan kan. Ó ti mọ́ wọn lára náà today. Bẹ́ẹ̀ ni mo wo àwọn comment ọ̀pọ̀lọpọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n fi síta, tí wọ́n sì ń mo mọ̀ sí o. Mo ní ọ̀pọ̀lọpọ̀ àwọn comment gan, ọpọlọ àwọn tó kọ́ ó ti di pẹ̀tà. Ní àwọn kan náà tán ti gbé ìròyìn ni o. Mo sì jẹ́rìí ẹ̀yin tèmi, mo ń fi yín proud ni, mo ń fi yín yangàn wípé bí n bá fi lè mú ròyìn wá, ẹ mọ̀ rí bàbá comment láwọn èèyàn tó ń gbèsè lẹ́yìn pé òótọ́ ni, kí ni fi ń ṣe èèyàn ẹ ṣe bí ìyàwó rẹ̀ ní, ṣe bẹ́jẹ̀ rẹ̀ ni, ẹ ṣe bí yóò continue legacy rẹ̀ ni. Mo ní ta ni legacy òfò ṣó wà nínú ìwé òfin? Ṣé ńgbà tán fẹ́ yan ọkọ rẹ̀, ṣé wọ́n fa ọkọ rẹ̀ síbẹ̀ ni? Sójà appointment ni?
Appointment gan wọn lè fi ẹbí èèyàn dípò rẹ̀. Ṣé bí wọ́n yàn bẹ́ẹ̀ ni wọ́n dìbò fún? Ẹ ṣe padà sí constituency. Bó lè ṣe bí ọkà Nàìjíríà báyìí? Ẹ wá da ogun ẹ̀rọ ẹ sórí ẹ̀ kodò. Tí kò bá ń wu ìyàwó kó náà rè join ẹgbẹ́ òṣèlú, kó padà sí constituency ọkọ rẹ̀, ó ṣeé ṣe kán dìbò fún mẹ́. Kó náà lọ gbé gbá dìbò. Kí ló dé? Kò ní sẹ́tí ń ṣe ni àbúpẹ́ra rẹ̀ politician ẹ̀ ṣe wá mọ́ Ndume òun kọjá ààyè rẹ̀. Bóyá mi àtàyà láti ṣe mistake, bóyá wà láàmú tá à ń sọ àjọ wù báyìí, torí bóyá ohun tó fi sọ nìyẹn ò, nítorí ohun tó lè mú aṣòfin àgbà sọ irú eléyìí, ilé ìgbìmọ̀ aṣòfin ni àwọn náà ń ṣòfin tó sì sọ ha, bóyá àwa la àmòfin o. Ẹnu kí ọmọ náà bọ́ bẹ́ẹ̀ ni tí nǹkan bá ṣe ìyá ẹ̀, àwọn ògbàdúrà kí nǹkan ṣe ìyá o, kí nǹkan bá ṣe ìyá kan ní ó yá ẹ̀fọ́ ọmọ náà sí kan kúkú mọ́ tó ní tẹ̀lẹ́bí ló bá dé oyè ìdílé nù o. Irú kí leléyìí? Ọmọ ànífowó ṣe ẹ tí mo fẹ́ sọ, mo fẹ́ kọrin Alhaji Wasiu ó ní mo fẹ́ kọ. Ṣùgbọ́n wọ́n nígbà tí wọ́n bí Senator Ndume pé kí ló rí lọ́bẹ̀ tó fi garu ọwọ́ o, ó ní kò sóhun tuntun lábẹ́ ọ̀run mọ́ o, pé kí ló ṣẹlẹ̀ tí kí ni ò ṣẹlẹ̀ rí, pé láyé àwọn ànábì kan ó ti ṣẹlẹ̀ rí. Ọ̀rìn àwọn ànábì wo onísọ lẹ́nu senator, àwọn ànábì wo? Àyà ní kí ni wọ́n ń sọ lẹ́nu ìmọ̀ ní ẹ̀jẹ̀ á gbọ́ àwọn ànábì rẹ̀.
And distinguished colleagues, as you directed, mine will be very brief and different. If my other colleagues have mentioned this, I wouldn't have insisted. Ifeanyi was a great man. I was very close to him when he joined us in the Senate. Very courageous, very young. Death, as all of us know, is going to happen to each and every one of us. The time is what we don't know. What I want to appeal, I thought about it since yesterday and was thinking that I'll bring it as a kind of motion. But I don't know whether it will be right. So I want to appeal, Mr. President and my distinguished colleagues. We all know and said that Ifeanyi is no more. He will be committed to earth on the 22nd. His spirit and soul will be gone. But his dreams and aspirations is there on ground because he has the Ifeanyi Foundation. What I want to appeal to you, Mr. President, is let us keep the spirit, aspirations of Ifeanyi alive. How? It has happened before. Chuba Okadigbo was a great politician. When he died, years after, his wife, widow, Margaret, was sitting around here with me. Our First Lady was virtually forced, Remi Tinubu, to come to the Senate by people of Lagos after her husband, who is the president. She served two times. And when it is time in Lagos, it used to be only two times. They insisted that she should go for third time. And why? Because she performed credibly. In fact, she told me her dream was to be a pastor, and she's one. After that, we had Senator Esuene, is it from South, eh? Esuene. She was the wife of a great general from South South, and she performed credibly here. After that, right there, where Ifeanyi used to sit, Abiru is sitting down there. His father was a senator in 1979. Right on my right is Yaradua. Everybody knows who Yaradua is. Senator Obasanjo, if you remember, was the daughter of General Obasanjo. Sitting in front of me, right there, is Dafinone. His father was a great senator. Even in America, the Kennedys, when the president was assassinated, his brother became the senator, and he spent 40 years in the Senate. And the Bush family. Finally, my appeal, Mr. President, to you and my distinguished colleagues. His wife, fortunately, is 50 years or so, a wonderful wife. Let us support the family and have the spirit representative of Ifeanyi here in the chamber.
When the election for the Anambra senatorial district that he represents comes over. Thank you very much. May his soul rest in peace.
Thank you. Distinguished colleagues.
Ó náà lẹ́ti gbọ́ yẹn o. Gbogbo ohun tó fẹ́ sọ tó fi ń perambulate náà rèé o, tí ń lọ tí ń bọ̀ bí ìlẹ̀kẹ̀dì tó ń sọ story fún wa. Ṣùgbọ́n àmọ́ wò ó, ó tiẹ̀ da ó jánu mọ́ ọ̀rọ̀ election, bóyá wọ́n wà enforce ẹ̀, torí èmi ò mọ bí ìgbà tó ti ń sọ àsọtẹ́lẹ̀ lẹ̀ ni. Tó bá jẹ́ election ni, ṣé ó ti mọ̀ pé òun ní ó wọlé ni, àbí wọ́n fẹ́ rè enforce ẹ̀ ní constituency ẹ̀ ní primaries lọ́hùn?
Ó ní ìyàwó, ó ní ọmọ Ọbásanjọ́. Mo ní ọmọ Ọbásanjọ́? Ṣé Ọbásanjọ́ jẹ́ senator ni? Ó ní Ìyàbọ̀, ó ní Ọbásanjọ́ ló fi sípò. Mo ní láì ṣe pé wọ́n ní constituency, láì ṣe pé wọ́n dìbò. Ó ní wọ́n, ó ní bàbá rẹ̀ ló yẹ kó fààyàn lẹ́yìn constituency, ó ló sì fọ ọmọ rẹ̀ lẹ̀. Mo ní ẹ̀ẹ́n, mùsùlùmí bàbá rẹ̀ ò kú, ẹni tí kú lọ́rọ̀ kan. Ó ní ẹlòmíì wà ó, bí yẹn ò bá tẹ́ wa lọ́rùn. Mo ní ta ni? Ó ní Abiru Yar'Adua. Mo ní ta lábírùn tó ń sọ? Kí ló kàn án pẹ̀lú Abiru? Ó lọ́mọ yàrá. Mo ní ọmọ gan. Ó ní bàbá tiẹ̀ kú, ó ní wọ́n sì fi sípò. Mo ní wọ́n fi sípò sẹ́yìn lẹ fi bẹ́ẹ̀, àbí àwọn èèyàn constituency ẹ̀ ló ní ẹni táwọn fẹ́ nù? Kí ló tẹ̀ ń ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́? Ilá ayé ti ń dájọ́ nílé rẹ̀ lọ́wọ́. Ó ní ó dáa, bíyàn bíyàn bá tẹ́ wa lọ́rùn. Ó lóun ó dárúkọ ẹnì kẹta. Ó ní àárín Yorùbá lóun ó sì ti mú. Ó lẹ́ni tá a mọ̀ bí ẹni mowó ni. Mo ní ó dárúkọ rẹ̀. Ó láǹtí Rẹ̀mí Tinubu. Mo lóun ṣe èrè. Ó ní kò ní kí n mọ̀ sọ bẹ́ẹ̀ fún mọ́. Ó ní òun sọ bẹ́ẹ̀ pé nígbà tá àǹtí Rẹ̀mí Tinubu, ó lóye kan ṣe third term lọ́kọ̀ wọn wọlé sí orí presidency. Mo ní tá wá ṣé ọmọ àǹtí Rẹ̀mí ló wá wà ní ipò tó yẹ kán wà ń bẹ̀? Ló bá dákẹ́ ní wò mí. Mo bá kú òun wájú ẹ̀ pé ó dáa, wọ́n rè é béèrè lọ́wọ́ àwọn ará Èkó wípé ta ló gbapò àǹtí Rẹ̀mí ní constituency wọn o. Lèmi náà bá ṣe iṣẹ́ ìwádìí, mo pe àwọn tí mo lè pè, mo ṣe findings mi sọ́tún sósì, mọ́ bàbí kan jẹ́. Wọ́n bá ní tá ń sọ bẹ́ẹ̀. Mo ní ìdùnmẹ́ wọ́n lórí rẹ̀ ò pé. Lọ́ bá fún mi lórúkọ àwọn mẹ́rin tán jọ du ipò yẹn nígbà tá àǹtí Rẹ̀mí ò lọ, tán lọ sí Senate mọ́. Lọ́ bá fún mi lórúkọ àwọn mẹ́rin. Mo ní sàǹtí Rẹ̀mí nìkan ló kò ń bẹ̀ ni? Ṣé bí Gbajabiamila náà, ṣé bí ó kúrò ní House of Rep? Ṣé bó ní kinní wọn bẹ speaker wọn? Mo ní sẹ́yìn kan wá gbapò rẹ̀ ni? Wọ́n ní wọ́n yan èèyàn míì síbẹ̀ ni láti constituency ẹgbẹ́ olóṣèlú yẹn, wọ́n sì ṣe primaries fáwọn èèyàn. Mo ló tán. Mo ní irú ọ̀rọ̀ burúkú wá ní Ndume ń sọ lẹ́nu yìí. Só mú ó mú nǹkan ni kó tó sọ̀rọ̀, àbúyọ̀ òun náà ti ń kọ́ wọ́n ní pẹ̀lú Wike lọ́rọ̀ kan o. Ó ní òun sá ti sọ bẹ́ẹ̀. Wọ́n ní bó bá sú ìyàwó Ifeanyi lópó ni kó o sú lópó. Bó o ní Yíbò gan ṣe tán mọ́ ìwọ ti bọ̀nú tó ń gbèjà Ìbò. Wọ́n ní tó bá máa sú lópó, kó rè sú lópó, kó jẹ́ káwọn ọmọ. Mo ní kì í ṣẹ̀bi rẹ̀, kì í sì sọ nìkan, torí ẹbí ìyàwó Ojukwu náà, òun náà opó ni. Òun náà ṣe di mínísítà lábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu ni nígbà tó lọ farahàn nílé ìgbìmọ̀ asòfin. Ṣé bí ojú ẹ̀gbẹ́ ni Akpabio àti kìnní tán fi tán jọ ń wò tán ní my Bianca my ní ẹwà àwọn tá a gbé sẹ́rán tán ń fa ọmọ Nàìjíríà tán fi wọ́n dá wẹ̀ẹ́dẹ̀. Wọ́n ní kó rè wo inú ìwé òfin, tí òfin bá sọ bẹ́ẹ̀, tó bá sọ wípé ipò olóṣèlú ti di ipò inheritance.
Ṣùgbọ́n ní báyìí, ká tó kúrò lórí ọ̀rọ̀ tí Ifeanyi Ubah, òun náà ni a tún mú ẹni tí ó tún jẹ́ Yíbò akẹgbẹ́ rẹ̀ tó náà tilẹ̀ Yíbò tó ń serve ní Senate lọ́wọ́, ìyẹn Uzo Ọjì, àbí kí ló kọ rẹ̀ gan, Ọjì Uzo. Wọ́n ní wọ́n fẹ̀sùn kàn wípé ara ẹni tó wá láti ilẹ̀ Yíbò nínú àwọn akẹgbẹ́ yín ó dolóògbé, ó sì mọ̀ pé ó ti kú, kí ló dé tó lọ síbi ìsìn kẹ́yìn rẹ̀? Ó wá ń bọ̀ ní valedictory, ó wá ó fẹ́ gba mic, ó fẹ́ sọ̀rọ̀. Kí ló dé tó lọ síbẹ̀ tí kò rí represent Ìgbò, kò sì represent senator ńbẹ̀? Pé ààbò lẹ̀ ṣe mọ́ ṣe báyìí, gbogbo èèyàn ní ó kú lọ́jọ́ kan, pé kò yẹ kó o ṣe bá ń wò ló náà bá gba mic, ló bá sọ ìdí tóun ò ṣe lọ bẹ̀ o. Ẹ sì mọ̀ pé ọ̀gbẹ́ni Uba, Ifeanyi Ubah tó kú yìí, wọ́n ti lé ẹ̀mí rẹ̀ tẹ́lẹ̀. Gbà kan náà attack rẹ̀ nú mọ́tò wọn àtàwọn security agent ẹ̀, tó jẹ́ pé wọ́n pa ìkànnú àwọn tí ń sọ ọlọ́pàá. Ọlọ́run ló yọ ẹ́. Ẹ já gbọ́ excuse.
Building, that he tried to build a football academy in the Nnewi. And he was running to London the same night.
I asked him, "How can you be doing these things? You are just coming from US, you are in Nnewi, you are running back to London," and this is the journey that he did not come back. I want to console the family, the wife, the children. These are things that happen every day. But we must accept the will of God. It's not our will, it's His will. Because Ifeanyi Ubah was a very pleasant person in the 9th Senate, in the 10th Senate, and he was sitting here with us. Myself, Sani Musa, Osita, Abiru, and Omar. We used to joke a lot about life, and we never knew it would be like this. We plan of following him to Anambra State to make sure that he will be the governor of Anambra State. All of us sitting here on this road, this is what we used to discuss most days. But God says no, and we must accept the good will of God. I don't want to bore myself because I'm already packed up. Even last night, I tried to come for the funeral, for the service and song. I asked my wife to enter and went back because I couldn't bear it. If my younger brother, far younger brother, that I'm burying him, it is abomination, but we have to accept it because it's the will of God. I want to condole the family, condole the people of Nnewi, and our colleagues who are also his friends, that his soul will rest in peace.
Ó dá o, àwáwí ẹ̀ náà lẹ́sìn gbọ́n yẹn o. Gbogbo irú àwáwí tó máa ń wí náà rèé, ṣùgbọ́n ìkan lára àwọn ọmọ Ìgbò náà wá pé ìpè àní ráàyè mú àfihàn àkànṣáré sọ ni. Ó wá ní kán jọ káwọn gbé àdúrà prayer session dìde o, nítorí ó ń jọ bí ẹni pé irú ẹ̀ ti ń ṣẹlẹ̀ jù láàrin àwọn senator. Làwọn ọmọ Nàìjíríà bá yàbò wípé ẹ tí ì rí nǹkan kan. Mo ní ẹ mọ̀ sọ bẹ́ẹ̀ mọ́. Èwo náà tí ì rí nǹkan kan? Wọ́n ní kí n gbẹ́nu mi dákẹ́. Wọ́n ní yàtọ̀ fi ń jẹ àwọn pèmí náà yà gbẹ́nu dákẹ́, ń wò sọ sí mọ́. Ó dájọ́ kó ń bẹ̀jàre ọ̀rọ̀ Nàìjíríà cruise ni. Ẹ jẹ́ padà sílé ìgbìmọ̀ asòfin kékeré níbi tá a ti ń gbọ́ tí awuyewuye lórí ọ̀rọ̀ GMO tó ń lọ. Wọ́n ní àwọn ẹgbẹ́ kan torúkọ wọn ń jẹ́ GMO Free Nigeria Alliance, wọ́n ti pariwo lé àwọn ìgbìmọ̀ asòfin kékeré, House of Reps, lórí pé kí wọ́n jáwọ́ nínú àpọ̀n tí kò yọ, kí wọ́n lè gbómi ńlá kaná o. Ìyẹn tí kì í bá ṣe ilá GMO, torí kò ní yọ. Tó bá jẹ́ ilá GMO ni, kò ní yọ o, torí òwe yẹn wọ́n tiẹ̀ ti ń pa òwe rẹ báyìí, torí òwe láì ní ìsìn kán lè gbómi ńlá kaná. Ilá GMO yọ, àpọ̀nsìrè wọ́n ní kán jáwọ́ nínú àpọ̀n tí ò yọ ni, kán lè gbómi ńlá kaná ńgbà tí ò bá wá sí lágìní mọ́ lórí ọ̀rọ̀ GMO ní ìsìn tí ilá GMO yọ. Wọ́n ti fún mi rí ń bì àwọn ńlá kan kò ń gbà kò ń gbà kò sí bó kò ní yọ, àdánù ni, kò ní green, kò ní yellow, aláràbarà. Lọ́rọ̀ kan o, wọ́n ní níbi àpérò àti ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ ní Ilé Ìgbìmọ̀ Asòfin kékeré ní tí wọ́n gbé kalẹ̀ ẹ̀ fún àwọn aráàlú fún public hearing ni wọ́n ti sọ̀rọ̀ náà o, tó ti yarí fún àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Asòfin wípé kí ló dé, ẹ jáwọ́ mbẹ́, ẹ kúrò ń díẹ̀, àfẹ́ GMO. Ṣùgbọ́n àwọn kan wá ní GMO tó ti ń expand ní Nàìjíríà. Ṣùgbọ́n títí di bí ayé sọ̀rọ̀ yìí, a ò tí ì rí àwọn ọmọ Nàìjíríà tàbí ẹgbẹ́ kankan tó ń jà fẹ́tọ̀ ọmọnìyàn kí wọ́n jáde ṣe ìwọ́de lòdì sí ohun burúkú yìí kan láwọn ò fẹ́ o, àwọn ò fẹ́ o, àrí wọn o. Wọ́n ní àwọn àìsàn tó rọ̀ mọ́ oúnjẹ GMO pọ̀ gan ni, ṣùgbọ́n mínísítà fún ètò ohun ọ̀gbìn ìyẹn Kyari, gbogbo wọn sàn jẹ́ Kyari ní ilẹ̀ Haúsá, Kyari Fúlàní, orúkọ Fúlàní o. Wọ́n lọ sọ fún wọn wípé ó dá wọn lóhùn wípé kán jẹ́ kógun omi, nítorí pé ìjọba Nàìjíríà ò ní mọ̀ọ́mọ̀ fọwọ́ sí oúnjẹ tó máa fa májèlé fún àwọn aráàlú, wípé kò sí tí GMO fi ń ṣèyàn. Wọ́n láwọn kíá fún yín, ẹgbẹ́ ọ̀sẹ̀ lóòótọ́ ni, ṣùgbọ́n òwe Yorùbá kan ló sọ wípé béèyàn bá dákẹ́, tara rẹ̀ ó bá dákẹ́ o. Àìlè sọ̀rọ̀ wọ́n lòun nípìnlẹ̀ sí orí ibú. Ṣùgbọ́n nígbà tí àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ń gbèjà wọn báyìí, tí wọ́n gbẹ́nu wọn falágbàfọ̀ báyìí nǹkan, ṣé wọ́n rí èèyàn gbèjà wọn? Sáwọn ìjọba ò ní pa dandan wípé irọ́, àwọn ò ṣe GMO. Àwọn nǹkan tó yẹ kí wọ́n ṣe ìwọ́de lé lórí rèé o tí wọ́n ò ṣe o. Ṣebí láìpẹ́ ìlà rí àwọn kan tán kóra wọn jọ lógùn State tí wọ́n ní wọ́n ń ṣe ìwọ́de wípé wọ́n jẹ́ káwọn, wọ́n pariwo káàkiri gbogbo àdúgbò, wọ́n jẹ́ káwọn dìbò, wọ́n jẹ́ káwọn dìbò. Ṣé ìwọ́de tó kù nìyẹn lásìkò yìí? Eléyìí tó jẹ́ ìwọ́de gidi wọn ní í mú ṣe ńlẹ̀ Yorùbá. Kí ló ṣe àwọn Yorùbá náà? Kí ló ṣe á? Ẹgbẹ́ náà wá pàrọwà pé kí Ilé Ìgbìmọ̀ Asòfin kékeré fòpin sí àbá tó fààyè gbà á kí wọ́n máa kó ohun ọ̀gbìn GMO wọ Nàìjíríà. Wọ́n ní àwọn ẹgbẹ́ ilẹ̀ òkèèrè kan, wọ́n láwọn ni wọ́n ń ti àwọn ohun ọ̀gbìn mọ́ Nàìjíríà lọ́rùn, tó ń fọ̀ pápọ̀ ọ̀lọ́pọ̀ lọ fún wọn lọ́fun wípé ẹgbà GMO wọlé. Wọ́n láwọn yìí náà ló sì wà nídìí insecurity Nàìjíríà. Àyàbá ní insecurity, insecurity, pèsè ìṣe àwọn Boko Haram, àwọn agbésùmọ̀mí. Mo ní kò jù bá náà lọ.
Anything insecurity tó bá sì ti lọ́wọ́ aráàlú òkèèrè nínú, a jẹ́ pé tàwọn agbésùmọ̀mí náà ń sọ yẹn, tàwọn Boko Haram náà ń sọ yẹn. Wọ́n á ní ṣé kò yẹ kí àwọn ilé ìgbìmọ̀ aṣòfin kàn ṣe sùúrù díẹ̀, kàn ṣe iṣẹ́ ìwádìí wọn pẹ̀lú ọ̀rọ̀ tó tiẹ̀ jẹyọ tó tún lọ́pọ̀ mọ́ insecurity? Mo ní bọ́lọ̀ ń bá wọnú wọn, torí wọ́n ti ń ta GMO already. GMO yìí ti wà already, wọ́n fẹ́ẹ́ dá dúró níbi tó dé ni. Ó ti expand gan, ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́ náà o. Wọ́n wá ọ́nìkan jọ̀bẹ nù bí ò bá tí ì lé tìjú, ṣùgbọ́n bá ṣe ń wíru náà ń wíru o. Ṣùgbọ́n lọ́rọ̀ kan, wọ́n ní bá a ṣe ń ṣe nílé wa, èèwọ̀ bòmí ní olórílẹ̀‐èdè Kenya. Wọ́n láwọn yẹn náà gba GMO láàyè tẹ́lẹ̀, ṣùgbọ́n báyìí wọ́n ní wọ́n ti fọwọ́ sí GMO seed. Nígbà téèyàn gan-an tó ti ń ṣe GMO èèyàn, kí ló dé tí èèyàn mọ́ ní ẹ rí báwọn èèyàn ṣe ń ṣìwàwù ni? Ẹ wọ́n ọmọ kan tó pa Uber driver, àwọn méjì, wọ́n pa àwọn méjì, ó lẹ́jẹ̀ ẹ̀fọ́n sí ìkejì lára. Ṣé àti mọ̀ pé ìwà GMO làwọn ọmọ yẹn ń wù? Product GMO làwọn ọmọ yẹn. Ẹ́ ẹ̀fẹ̀fẹ̀ kúfẹ̀, product GMO ni wọ́n. Mo rántí ńgbà tí wọ́n máa ń sọ fún àwọn tó bá ṣẹ̀ṣẹ̀ bímọ ńgbà náà, wọn ò mọ̀ bóyá wọ́n sì ń sọ fún wọn báyìí ó tán ní ẹ máa fún ọmọ yín lọ́yàn, ẹ má fún wọn ní oúnjẹ inú agolo mọ́, ọmú màálù ní, ẹ má jẹ́ káwọn ọmọ yín máa hùwà bí ẹranko tán bá dàgbà. At least for 6 months tẹ́ bá kọ́ bí wọn, ọyàn ni ẹ máa fún wọn. Ṣé kò tí wàá mọ̀ ìjọba yìí? Ṣé oúnjẹ inú agolo gan ò wá sàn ju mílíìkì GMO lọ báyìí? Á ò jẹ́ ìrántí ẹ̀wà àdàlú, wọ́n ti da ogbó ẹ̀ pọ̀, wọ́n ti da lúrúpọ̀ mọ́ sápàtà. Ṣùgbọ́n ẹ̀wà àdàlú kì í ṣe GMO. Àwa jẹ́ ẹ̀wà àdàlú tó jẹ́ pé ta ń rántí ẹ̀, ẹ̀wà àdàlú, ẹ̀kọ́ ara fẹ́ra ku bẹ́ẹ̀ náà lè gbó egbó àtẹ̀wà. Ayé mi ò ajẹ púpọ̀ ń bẹ. Ṣùgbọ́n ní ìsìn tí àgbàdo GMO ní ìsìn, ṣé ègbó yẹn ó mọ̀ gbéra bí ṣe mọ̀ gbéra tí ègbó àgbàdo yẹn mọ̀ ń wú ni o? Ṣé ègbó yẹn, ṣé yóò lè mọ̀ rí bẹ́ẹ̀? Ṣé yóò mọ̀ dùn? Wọ́n wá ń kí yín o, wọ́n ní ẹ̀kú ara fẹ́ra kù oúnjẹ rẹ tó ti kó Nàìjíríà o. Wọ́n ní àgbàdo tẹ́mọ̀ jẹ ní ìsìn ẹ̀ lè gbọ́ ìbẹ́ òní nígbàdo. Wọ́n ní ẹ mọ́ retí rẹ̀ mọ́ o. Ohun tẹ́mọ̀ gbọ́ ní ìsìn instead ní GMO nígbàdo, kò sí láńgbéjì náà mọ́, GMO ti replace gbogbo ẹ̀. Akọ́ńbọ̀ ẹjẹ́ ń tiẹ̀ wá fi mọ́tò kan hàn yín, mọ́tò GMO náà wá. Ebi kan lábí hàn yín lọ́jọ́ sí tí ìyá wa Sọlá Òdùmọ̀sù ní California tó láwọn gbé tó ń dá wàrà rẹ̀. Eléyìí tí Elon Musk ṣe ṣe ní ìsìn, ó náà ń dá wàrà rẹ̀ ní o, ṣùgbọ́n ó kàn jókòó fẹ̀yìntì ní, ó lè sùn, kò ní steering. Eléyìí tí ìyá wa gbé yẹn, ó tiẹ̀ ní steering, ìyẹn bí automated simulators ní bígbà téèyàn bá ń wa kíní lórí kíní bó ṣe ń yí, ìyẹn ní steering. Àbí ìyá wa Sọlá Òdùmọ̀sù ṣe bí steering ó mọ̀ yí, èèyàn kan èèyàn ò kàn fọwọ́ yí ni, fúnra rẹ̀ ní yí, ó ní pedal, ó ní gbogbo ẹ̀. Ṣùgbọ́n eléyìí tí Elon Musk ṣe ṣe kò ní pedal, kò ní steering, kò ní nǹkan kan, fúnra rẹ̀ ní automated. Òun náà lẹ́rí tí ń wọ̀n. Àní àdá àbádébì kan lé ayé yìí tí kò ní sí èèyàn kankan tẹ́ mọ̀. Ẹ bá lọ báǹkì, ẹni gbé èèyàn bẹ̀rù, ẹ kàn ní fún lówó. Siri gan tí Siri gan dán wò, tó ń dán wò, Siri bá ń pe ẹni, yóò sì pè. Siri bá ń sílẹ̀kùn ta géètì, yóò sì pé. Wọ́n fi remote sílẹ̀kùn géètì mọ́. Ee, technology. Ó rẹ̀ jẹ́ akọ́ńbẹ́ wo ní pápá àpẹjá dé ibi tí níbọ̀ no níbi tán tí wọ́n ti pa sójà márùn-ún. Wọ́n ní wọ́n pa sójà márùn-ún, àwọn agbésọ, àwọn Boko Haram gangan ló pa sójà márùn-ún o. Wọ́n ní wọ́n ṣe àwọn 10 léṣe yánnayànna, wọ́n jí àwọn mẹ́rin lọ. Ah, iṣẹ́ àwọn Boko Haram náà ni o. Iléeṣẹ́ ológun Nàìjíríà ní àwọn ò ní sọ̀rọ̀ tínú nítorí ìṣẹ̀lẹ̀ yìí ní Borno lánàá. Wọ́n ní wọ́n tún jó àwọn nǹkan ogun àwọn o. Àwọn ní nǹkan kan tán wọ́n ń pè nǹkan kan ní gun truck, wọ́n ní TCV, wọ́n ní wọ́n jó mẹ́ta, wọ́n ní excavator, wọ́n ní gbogbo ẹ̀ làwọn arábí jóná. Wọ́n ní wọ́n ṣe àwọn léṣe. Wọ́n ní ṣùgbọ́n àgbò tó fẹ́yìn rẹ̀ lọ làwọn o, agbára ló lọ mú wá o, pé kọ́ mọ́ fi ojú àràn wo òkú àwọn ẹ̀bọ̀rọ̀ òbọ̀n lásọ, wípé àwọn ò fojú àwọn terrorist rí mọ̀ bó. Wọ́n láwọn náà pa púpọ̀ nù wọn. Wọ́n ní àwọn wá sáré pè fún backup nígbà tí omi àwọn fẹ́ mọ́ ọ̀pọ̀jọ́ ká lọ ní àwọn ọmọ iléeṣẹ́ ológun òfurufú náà bá kó àwọn helicopter sọ̀sẹ́ ràdé náà, kó gbogbo ẹ̀ dé, làwọn ọ̀tá ìfi sá lọ. Mo wá ń ronú sínú n tí mò ń sọ yìí ní ìsìtẹ́ gbọ́, èmi ń rò ní o lọ́dọ̀ tèmi, èmi ń rò. Ẹ ń bá gbọ́, mo kí n kó oríire pé ẹ gbọ́. Èrò ọkàn mi lẹ̀ ń gbọ́ yìí. Ìgbà tí èèyàn bá ń ro èrò, n ò sọ síta, ẹ̀kan rẹ́nu mi tí ń sọ̀rọ̀ ni o, èrò ọkàn mi ni o. Mo wá ń wò pé wọ́n ṣe dúró di ìgbà tí àwọn ará bíi bombard wọn tán, ń shell wọn tán, ń pa wọ́n, Wọ́n tún jí mẹ́rin gbé lọ, tán ṣe àwọn 10 léṣe yánnayànna. Ó sì lè jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n wọ́n láwọn náà dá padà fún wọn. Wọ́n ṣe wá dúró dègbà yẹn, wọ́n ṣe nígbà tán fẹ́ kọ́kọ́ lọ kojú wọn, wọ́n ṣe ti pé àwọn ọmọ iléeṣẹ́ ológun òfurufú wípé ẹ wá ẹ̀ka lọ, sódà wọ́n á lè kápá wọn. Ẹ wá dúró nǹkan tán jó dànù ní ìsìn, ẹ wo ẹ̀mí tán fi ṣòfò. Mo lérò pé kò sọmọ Yorùbá nù, torí n tó kan ibi tí ọ̀rọ̀ Nàìjíríà dé báyìí, ẹ á mọ̀ look out for ìran tiwa ni, torí àwọn ìran kan ló gbàbọ̀dè, àwọn ìran kan ni wọ́n penetrate wọlé tán fi ṣe business, tán fi ń gbowó lọ́wọ́ ìjọba. Ṣùgbọ́n ó ń jọ bí ẹni pé ìjọba Tinubu ò ready láti san 10 kọ́bọ̀ fẹ́yàn kankan tí wọ́n bá gbàbọ̀dè sá rárá. Ara anú tán bí sí Tinubu nìyẹn. Ilẹ̀ Haúsá, ara anú tán bí nìyẹn, torí wọ́n bí ń ṣe business ni, wọ́n bí ń ṣe business. Eléyìí ni ó wà mú àfọ fẹ̀rẹ̀gẹ̀rẹ̀, á wà tún sáré dé ọ̀dọ̀, á sáré dé Zamfara, níbi tá a ti gbọ́ wípé ní Zamfara náà, àwọn agbébọn wọ́n dáná sun oko, wọ́n dáná sun oko, wọ́n sì jí àwọn èèyàn gbé lọ lọ́pọ̀lọpọ̀. Mo ní èyí Zamfara ìsá ojoojúmọ́, Zamfara, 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 Zamfara. Bẹ́ẹ̀ ni Mẹ́tawálé ti wá, wọ́n tí ì rí ojútùú ẹ̀ báyìí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Gẹ́gẹ́ bí ìròyìn tá ń gbọ́ o, wọ́n ní àwọn agbébọn ní ìpínlẹ̀ Zamfara ti dáná sun oko àwọn àgbẹ̀, tí wọ́n sì tún jí ọ̀pọ̀lọpọ̀ èèyàn gbé lọ ní àwọn ìlú kan ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ o, ìlú Fárinrúwá ní ìjọba ìbílẹ̀ Márù ní ìkọlù náà ti bẹ̀rẹ̀ o, táwọn agbébọn náà sì dáná sun oko àwọn àgbẹ̀ ọ̀hún. Bákan náà ni wọ́n tún ṣèkọlù sáwọn èèyàn ní ìlú Wanke àti Zagada Wanke náà ni. Àwọn olùgbé ìlú náà tó wà lábẹ́ ẹnubodè ìpínlẹ̀ Kebbi ní àdánù ńlá ni àwọn agbébọn ọ̀hún kó bá ọrọ̀ ajé àwọn, tó sì jẹ́ káwọn pàdánù èrè oko bí àgbàdo, òwú, ẹ̀wà, ilá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Sàngbìlá ńlẹ̀ Haúsá ni àtàlùbọ́sà. Lára àwọn àgbẹ̀ tó bá oníròyìn sọ̀rọ̀, ó ṣàlàyé pé àwọn agbébọn náà ló wá lọ́pọ̀ tí wọ́n sì bẹ̀rẹ̀ sí dáná sun àwọn oko tí àwọn gbìn. Ẹ̀ gbogbo ọ̀nà tán fẹ́ gbà nìyẹn. Ìbáwọn náà ju àdó olóró sí kinní tó gbé iná tí kinní fi ń laná lójoojúmọ́ táwọn náà tí ò fi rí ná. Wọ́n ṣàlàyé pé àwọn agbébọn náà tún jí àwọn èèyàn gbé lọ lẹ́yìn tí wọ́n jó tán sọná sí oko àwọn o. Wọ́n pàdánù lẹ́ẹ̀mejì, òfò méjì ló já àwọn èèyàn, ìyà méjì jókòó gbẹ wọn. Ìyà ńlá ló ń jẹ àwọn níbí yìí o. Nígbàkigbà tí ìkọlù bá wáyé báyìí ni wọ́n máa ń ṣekú pa àwọn èèyàn. Ọ̀kan lára àwọn èèyàn tó bá oníròyìn sọ̀rọ̀ sọ pé ìwà tí àwọn agbébọn náà ń hù sáwọn ní gbogbo ìgbà jẹ́ kí àwọn máa rí ara àwọn bí ẹni wípé àwọn kì í ṣe ọmọ Nàìjíríà. Tẹ́lẹ̀ nǹkan ẹ̀ tí ì mọ nǹkan kan, ẹ làágùn tó jẹ́ pé ebe yìí lẹ gbàbọ̀dè, ebe yìí lẹ fẹ́ ṣe jihadist àbí ebi ń gbà kan náà láyé ti Buhari náà fẹ̀sùn kàn wípé ó mọ̀ọ́mọ̀ kó àwọn Fúlàní tí ì ṣe ọmọ Nàìjíríà wọlé torí jihadist. Bẹ́ẹ̀ náà ni ó tún fẹ̀sùn kàn pé àwọn agbébọn ọ̀hún tún jẹ gbogbo ẹran àwọn láì ní ìdí kan pàtó. Màálù wọn sì rèé, wọ́n pọ́n wọn lé ju ẹ̀mí èèyàn lọ, táwọn kò sì mọ nǹkan táwọn lè ṣe o, ìgbèkùn làwọn wà o. Ó fi kún pé èèyàn méje ni wọ́n jí gbé lọ lẹ́yìn tí wọ́n dáná sun oko àwọn. Kí náà fẹ́ fi hàn ṣe? Lẹ́nu ọjọ́ 3 yìí ni àwọn agbébọn tún bẹ̀rẹ̀ sí dáná sun oko ní ẹkùn ìwọ̀ oòrùn àríwá Nàìjíríà. Yẹn ló tún kàn báyìí, wọ́n dáná sun oko ní àwọn agbébọn mìíràn. Àwọn agbébọn náà máa ń sọ fún àgbẹ̀ láti dáwọ́ iṣẹ́ dúró, tí wọ́n yóò sì máa gba owó lọ́wọ́ wọn kí wọ́n tó tẹ̀síwájú iṣẹ́. Wọ́n ń gbà sàkọlẹ̀ àti sọ fún yín, ebe yìí lẹ́fẹ̀ẹ́ àwọn olórí yín ló kó bá yín. Wọ́n ń gbà sàkọlẹ̀ lọ́wọ́ wọn ni. Abẹ́rẹ́ rí nǹkan, wọ́n ń gbà sàkọlẹ̀ ni. Ó dáa, ní báyẹn jẹ́ àpò mẹ́rin jàre. Àwọn náà mọ wàhálà tó dé bọ́n. Ká wá sáré lọ sí ọ̀dọ̀ ti Sowore, níbi tí Sowore ti sọ àṣírí ọ̀rọ̀ nípa apá ìtọ̀ kan. Ẹja gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ ní tààràtàrà. Ẹ bá ń sẹ́ sí ilé agbára ká mọ́ fà kó ṣòfò. Ẹ bá ń sá sí, ẹ bá ń sá sí.
There was a pastor in this country who went to the US to sue me for defamation.
Pastor kwa?
Yes.
Which pastor be that?
He's the MFM GO. Yes.
Kola something.
Baba Olukoya. Olukoya.
Olukoya.
He sued me for defamation in the US.
Why not Nigeria?
He went to Calabar to sue me. He didn't make much progress because I wasn't in Nigeria. They couldn't serve me. So, but he wasn't interested in service. He just wanted to, according to him, teach me a lesson. So he came to the forum, and we were in court for a long time. And then when we reached a point, that's why you don't sue for defamation anyhow in the US. They said to him, "Sir, there's some allegation against you in the UK.
That taking money from your church and bringing it to Nigeria.
Tithes, Hallelujah.
Yes. How do you explain that? He said, and yeah, you provide explanation. I said, but you said that we defamed you. How did we defame you? Did you lose any money? He had already boasted that since the defamation started, that his number of members of his church has increased. So they said you didn't lose anything. But can you show to us, sir, by the text messages you received, how many people felt bad because this story was written against? I said there are thousands of them, thousands of emails. Okay, no vex. So go and provide the evidence. That's what they call discovery. Now, so Baba no come back.
Oh, well, then that's how you won.
So we went to the judge and said, the man hasn't proven his case. Do you know what the judge did? He awarded me $7,000 for his refusal to answer to our discovery request.
Oh, he paid?
And a person tithes they won't give you like that.
Now so the money come out of
Like,
Ó mọ̀ ga o, á ti ráwọn ọmọ ìjọ bàbá yìí tí wọ́n ti mọ̀. Èmi náà lọ ṣọ́ọ̀ṣì rí. In fact, ẹ̀gbọ́n mi gan ṣọ́ọ̀ṣì wọn ni, ṣùgbọ́n báwọn náà bá ń wo fọ́nrán yìí nísìnyí, yóò mọ̀ yàn lẹ́nu pé ṣé pásọ̀ wa ni iná ló ṣe eléyìí. Ó dá tí Sowore sọ rèé o ní Yorùbá, ká mọ́ fikún, ká mọ́ yọ kó ń bẹ̀ nítorí ẹ̀sán láàrin ajé ní mú ní pẹ̀kọ́rọ́ o. Ó ní wọ́n fi ìwé ìpẹ̀jọ́ pé òun ní Nàìjíríà, wọ́n ní wọ́n mú lọ Kàlàbà, ṣùgbọ́n òun ò sí lé, pé wọ́n lòun bá wọn lórúkọ jẹ́. Wọ́n sì kúrò Nàìjíríà, wọ́n wọ, wọ́n tẹkọ̀ létí ọkọ̀ òfurufú ni o, wọ́n ra tíkẹ́ẹ̀tì, wọ́n wá sí USA níbi tó ń wà, wọ́n sì tún wá pè ń lẹ́jọ́ ní àwọn ilé ẹjọ́ náà. Bá ní ó dáa o, ṣé Sowore ni? Mo wọ̀rí ọmọ ìlú wa ń bì náà ni. Ó dáa, kí ni ó ló ṣe fún ọ? Wọ́n ní ó ní ó bá òun lórúkọ jẹ́, ó bọ̀ lórúkọ jẹ́. Ṣùgbọ́n ní UK gan, torí USA ní ọ̀rọ̀ ti ṣẹlẹ̀, UK gan, a gbọ́ pé wọ́n náwọn yẹn sọ fún pé gbọ́ pé wọ́n ní nǹkan kan ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ owó ní ṣọ́ọ̀ṣì rẹ, bó o ló ṣe ṣe, bó o ló ṣe yanjú rẹ̀, torí wọ́n náà fẹ̀sùn kàn bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ owó. Ó ní ẹ ó dá, òun ó pòwe wá, òun ó wà ṣàlàyé fún wọn pé ẹjọ́ tó mú wá síwájú wọn nìkan gbọ́ná. Ó dá, eléyìí tó wá mú wáyé náà, ṣé bí nínú ṣọ́ọ̀ṣì àti nínú gbogbo bó ṣe ń ṣe wàásù kiri, òun sọ ń bẹ̀ pé àwọn ọmọ ìjọ rẹ̀ ti increase, òun give testimony pé ẹni tó bá bà lórúkọ jẹ́, kò yẹ kó ọmọ ìjọ rẹ̀ increase, pé ó yẹ kó dínkù ni. Rèémú discovery wá, ọ̀nà tí ẹni tó bọ̀ lórúkọ jẹ́ tó fẹ̀sùn kàn yìí, ọ̀nà tó fi bọ̀ lórúkọ jẹ́ tó sì ṣe affect rẹ, bóyá iye tó ń pa tẹ́lẹ̀ ò rí pamọ́ ni ò sẹ́mọ̀ pé tó bá sì ti dọ̀rọ̀ iye tó ń pa, wọ́n kó owó òwe wá, wọ́n fi hàn ní ṣọ́ọ̀ṣì pé báyìí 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 báyìí. Eléyìí ló wá dífá wípé wọ́n ní wọ́n yọjú mọ́ nílé ẹjọ́. Bá ní ó dáa, kò yọjú náà, bá padà lé ẹjọ́ pé ẹjọ́ ẹni tó fẹ̀sùn kàn wá yìí ò yọjú o, kó má jẹ́ pé òun gan ni ó wà fèsì ẹ̀sùn pé òun gan ló fẹ́ bà wá lórúkọ jẹ́ o. Bàbá ní ó dáa, yóò san 7,000. Làwọn oníròyìn ibẹ̀ tó ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú Sowore bá ní àṣẹ ìṣẹ́nu owó tithe náà ti san àbínú owó àwọn ọmọ ìjọ, ṣùgbọ́n àwọn ọmọ ìjọ ò ní gbà wọ́n tún mọ́ ní touch not my anointed and do my prophet no harm náà ni. Ṣùgbọ́n Sowore ti gba $7,000 sápò ń tiẹ̀. Abẹ́ẹ̀rí abẹ́ẹ̀rí, Sowore náà sì sọ, ó ní nígbà tán wá bí pé kí ló dé gan tó ṣe ń ṣe báyìí, ó ní ó lóun fẹ́ fìyà jẹ Sowore, bóun fẹ́ kọ́ Sowore lọ́gbọ́n pé ọmọ tí ò gbọ́n ni. Ẹwọ ẹjẹ́ apó mẹ́rin jàre, àti ṣàlàyé ẹ̀. Gbogbo ntẹ́yìn bá rí ẹ mọ́ bá ń kọ́nu comment section. Àfẹ́ sọ̀rọ̀ ẹ̀sìn bíi mọ́, àfẹ́ mọ́ fi tiwa kún. Bá a bá rí ròyìn ẹ̀sìn, á gbé bó ṣe wà, ṣùgbọ́n àní mọ́ fi tiwa kún mọ́, àwọn èèyàn ń bínú. Ó dá ní báyìí, ká tó wá mọ́ káde gbogbo àkójọpọ̀ ròyìn ńlẹ̀ lónìí. Ìròyìn tí ọmọ Algeria tí wọ́n sọ pé ó wà lára àwọn tí wọ́n ń ṣe ìbọn tó ń manufacture ìbọn, àti wípé lórí ọ̀rọ̀ mining, àwọn tí ń wakùsà, wọ́n rí àwọn yẹn náà kò wá tẹ̀sí báyìí. Kẹ́ gbọ́rọ̀ lẹ́nu ọ̀gá ọlọ́pàá ní sàn kan náà bó ṣe ṣẹlẹ̀, àkọlé rẹ̀ náà lẹ̀ ń wò ó.
That has been trafficking in arms from Algeria through Niger Republic. We trailed him as he was leaving Algeria, going through Niger. We sent our men to Illela border, where we ambushed him and got him arrested. It may surprise you that this illegal armed trafficker that we have arrested has been in this business for the past 8 years. It was somebody here who used to go to Jos. They know the manufacturers of the arms in Jos. So they go there directly from the factory and buy the arms. AK-47 being manufactured in Nigeria. So in the process of investigation, we were able to get the address of the manufacturer. We went underground, went to Jos, and arrested the manufacturer.
In a shocking discovery, AK-47 rifles were discovered hidden inside rice and cassava flour bags.
We have arrested another four AK-47 rifles hidden Inside a bag of gari. In another development, our men on patrol in the night discovered another four AK-47 rifles hidden inside a bag of rice. We have gotten information that some bandits were coming to buy motorcycles. You can see bunch of monies there. We were able to get them as we were about to buy the motorcycles to go and deliver to bandits. You can see the equipment they use, and there is a loader there, you can see it. The vehicle they use in mining gold in Zamfara. So we have arrested them, recovered all their equipment, and we are going to charge them to court.
Ẹ̀yin ẹ̀yìn abẹ́ ìrojú wọn, ẹ̀yìn wọn lẹ rí, wọn kọjú sí kámẹ́rà. Ah, Nàìjíríà, ilẹ̀ tán ló ń sàn fún wàrà àti fún oyin rèé o. Àṣé ibi tí wàrà àti oyin bá wà làwọn ọ̀daràn náà mọ́ pọ̀ sí. Kì í wá sọ̀daràn inú ìlú nìkan, kì í sọ̀daràn ọmọ ìlú nìkan, wọ́n tún wá ń wá láti àwọn agbègbè káàkiri nítorí wípé border wà porous. Wọn mọ̀, Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì ò mọ̀, agbófinró ò mọ̀, wọn ní intelligence tó múnádóko láti mọ̀ pé wọ́n ń ṣe ìbọn bì kan nù Nàìjíríà. Sáwọn army wa gan ṣe AK-47. Eléyìí ga o, Nàìjíríà ìṣèṣo. Èmi ò rí nǹkan kan sọ sórí ọ̀rọ̀ yìí o, torí bó ṣe wọ́n rí nu àwọn òròyìn gbáǹkọ́gbì tí máa jẹyọ́nu Nàìjíríà nù, ó ti wá tójú sú wa, kò yé èèyàn. Àwọn tí máa dún mọ̀rùmọ̀rù mọ́ sójà rèé o, wọn náà wá ń wa góòlù ní Nàìjíríà. Ọmọ Algeria, Algeria ní ọmọ Algeria, ilẹ̀ àwọn náà Lárúbáwá náà máa ń sọ ńbẹ́ o. Wọ́n wá ń wa góòlù, ó súnmọ́ Europe náà, wọ́n mọ̀ wò, wọ́n mọ̀ gbàbẹ̀ já sí Europe. Ó súnmọ́ Libya mọ́ Morocco nǹkan kan náà ti bẹ̀ wá. Wọ́n wá da ilé iṣẹ́ tán ti ń ṣe AK kan hàn wá ṣe nǹkan mi AK-47, kì í ṣèbọn kékeré. Ọmọ Nàìjíríà náà sì fi ń pa á dànù. Wọ́n tún ní katapila tó fi ń wa kùsà tán. Ẹ bá a ṣe bí nígbà tí gbogbo àwọn ìròyìn tí máa ń fò kiri pé àwọn kan ń gbé helicopter wá, wọ́n ń gbé jet wá, wọ́n ń gbé gbanú gbó, wọ́n ń drop nǹkan lẹ̀, wọ́n ń ṣe àgbọ̀n nǹkan kan, wọ́n ṣe nǹkan kan lórí ẹ̀. Wọ́n ọmọjú kọ́ mọ́ fún àwọn ọmọ Nàìjíríà ní ìrònú ìbànújẹ́ lọ. Àwọn ẹgbẹ́ agbésùnmọ̀mí kan tó ti bẹ̀rẹ̀ o, àwọn lúkàràwá kan tó ti bẹ̀rẹ̀ ní irú nínú àkójọpọ̀ ìròyìn náà. Èyí náà ti gbọ́, wọ́n pa odidi àwọn army márùn, wọ́n jí àwọn mẹ́rin gbé lọ, àwọn 10 wọ́n farapa yánnayànna. Láwọn tí ó gbàwó ní army Nàìjíríà náà wá dì báyìí. Ẹ wo àwa tí mọ̀nà yèyí náà, Yorùbá Nation kò yí padà. Ibi táwa ń lọ sòsínú òmìnira dùn ju gbogbo wọ́nranwọ̀nran tó ń ṣe káàkiri lọ. Bí ọwọ́ ò bá kan ọwọ́, tí ẹsẹ̀ ò kan ẹsẹ̀ lórí àwọn eléyìí náà, táwọn sponsor wọn ò bá ti rè tí náà bá já lágbára, ẹni ẹ tún wọn lẹ̀, kílẹ̀ ń fojú wọn hàn sí, kílẹ̀ ń ṣe, kílẹ̀ ń ṣe náà ẹ rí àbẹ́ ẹ rí owó ò sì jẹ́ nǹkan kan sáwọn agbésùmọ̀mí. Wọ́n ná nàkúnà ni wọ́n tún ń sọ ẹ̀ lójú kámẹ́rà. Àìmọye wọn máa gbójú wọn síta láwọn tí àwọn ọlọ́pàá tán mú ìtàn ń fi ojú wọn pamọ́, tán ń yí ẹ̀yìn wọn sí kámẹ́rà. Àwọn fúnra wọn, àwọn agbésùmọ̀mí fúnra wọn ń ṣe live TikTok, wọ́n ń ṣe live show, wọ́n ń ṣe live show. Ṣùgbọ́n iṣẹ́ wọn náà ń ṣe iṣẹ́ ọlọ́pàá ní iṣẹ́ ẹjẹ́ àfihàn lẹ́ẹ̀kan ti iṣẹ́ wọn. Wọ́n tó bá ti ń ṣe investigation báyẹn, wọn ì fẹ́ fojú ọ̀daràn hàn. Gbogbo táyìn bá rí sí, ẹ bá ń kọ́ sínú comment section. A ní lùgbàdì ìjàmbá o ní Nàìjíríà o. Wọn náà mọ sọ́ra rẹ o, wọ́n wàá fi okun ọ̀gẹ̀dẹ̀ òótọ́ lọ́hùn-ún sọ mọ́ fi gbọ̀n pẹ́ o.
Ó dá o, àníírí jù báyìí lọ fún tòní nínú ìpàdé ọlọ́mọ ìlú. Ṣé mo gbé yín débẹ̀? Ó dùn mọ̀ràn ìmọ̀ràn, ó tọ̀tọ̀ rí èmi gan ọbẹ̀ tó dùn owó ló pa. Ó dá o, ẹ ò tiẹ̀ fi sọ̀rọ̀ owó ń bì. Adúpẹ́ tọ́lọ́run tó jẹ́ ká mọ́ra wa, tó sì fi wá jíǹkí ara wa. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe mọ́ bá mi pín, ẹ bá ń pín kó kálé kó kákó, ẹ bá ń kọ ìmọ̀ràn yín àtàmọ̀ràn yín sábẹ́ comment section, ká lè rí ń lò, káàyà lè rí ń lò. Kẹ́ẹ̀sì mọ́ bá wa fi jíǹkí àwọn olólùfẹ́ yín, kẹ́ ẹ mọ́ bá wa fi rìn wọ́n gìnìgìnì. Èmi náà ní ibà ìròyìn yìí o, ibà gbọ́n wọn débẹ̀, ibà yànnàná, ibà gbàǹkọ́gbì, ibà go straight to the point tó bá ti dọ̀rọ̀ òtítọ́ àti òdodo. Èmi náà ní ibà pàrònú rẹ, ibà amúnúwadùn, ibà confirm ẹ̀ kó tó send díẹ̀. Bẹ́ẹ̀ náà ni èmi náà ní ibà gbàǹkọ́gbì, ibà rìn gìnìgìnì tí kú mi ẹ ti kú yù. Èmi wá ní ibà kéde fún Yorùbá Nation káfàtà. Ó dá ní báyìí, àmọ́ fẹlẹ́ ṣe lọ ẹ̀ á tún pàdé láyọ̀ àtàlàáfíà. Goodbye and I love you. I always love you. Thank you so much for your time always. Good night.